Ní tèmi fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé náà ẹni tí obìnrin tí ò wá ṣe nǹkan oṣù, ṣé èèyàn lè bá sùn kó lóyún?
And all-wheel drive versions now include an option with automatic transmission for enhanced comfort and performance. The exterior boasts sharper lines and a modern look, while the interior has been upgraded with richer materials
Ah, obìnrin tí ò ṣe nǹkan oṣù yẹn ò lè bá sùn kó lóyún náà.
premium
Èèyàn ò lè bá sùn kí kó lóyún.
Tí ó bá ṣe mérekù,
fully digital gauge
Ẹ ẹni
tí ó bá kí ń ṣe mérekù yẹn.
and 8-inch touchscreen infotainment system.
mi ò gbọ́
Mo ní tí ó bá kí ń ṣe mérekù,
Offer touch-sensitive climate control, ambient
ẹ now
tí ó bá kí ń ṣe mérekù, èèyàn ò lè bá sùn kó lóyún náà.
and a panoramic sunroof.
kò lè, wọn lè bá sùn kó lóyún.
Optional leatherette and leather upholstery add a touch of luxury.
Mm.
Àyè yóò dáa.
The Taos offers impressive space, 9 inches of rear leg and cubic feet of cargo
Now kí wá ní tí ẹ fẹ́ mú jáde gan-an bíi pàtó gan báyìí mo fẹ́ mọ̀ sí.
Ẹ ṣe gan sa.
with
Ihun tí mo fẹ́ mo ti mú jáde lẹ́ǹkan, màá tún tún mú jáde. Ihun tí mo fẹ́ mú jáde ni wípé
Ó yá.
8 miles per gallon
Suratu Al-Talak, nfa ẹ jẹ́ mi láti hadith Suna Anisa tí mo mú wá yẹn, 3375 tí mo mú wá àbí 78 lẹ́ni tí mo kà fún yín lẹ́ǹkan yẹn.
safe for front-wheel drive models. Range from $26,420 $1,020.
Ó sọ wípé Muhammad, Aisha sọ pé Muhammad fẹ́ òun lọ́dún 6, ó dẹ̀ bá òun sùn lọ́dún 9.
Defender.
Ẹni ọ̀pẹ yín kájọ́ sọ bọ̀tẹ́lẹ̀ ni pé tá a bá ti rí àdìsí kan tó dẹ̀ ní nǹkan tó ní ìfìdímúlẹ̀ nínú Quran, a gbọ́dọ̀ gbà á wọlé.
Number 10. Toyota The Toyota
Mo wá ń sọ sí pé mo rí ìfìdímúlẹ̀ kan nínú Quran, mo dẹ̀ mú Suratu At-Talaq wá, àyà 4.
Ẹ̀yin tẹ́mi ẹ ẹ mọ
is the Toyota
Ní ẹ ẹ ẹ ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ mi o, ẹ jẹ́ ṣàlàyé ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ṣàlàyé ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ṣàlàyé ọ̀rọ̀ mi.
tẹ́mi fẹ́ fàyọ báyìí sí. Mo ti get yín báyẹn ni, mo ti get yín.
Ford Everest and Toyota Land Cruiser Prado. The Fortuner faces tough rivals,
Ooo.
Ó yẹ ẹ sọ̀rọ̀ délẹ̀, ẹ sọ̀rọ̀ délẹ̀,
especially in the Crusade variant, the most luxurious version. Priced at $66,755, costs, it is a strong choice for adventure seekers wanting a capable off-road vehicle without a pickup bed.
ẹ sọ̀rọ̀ yín délẹ̀.
Inside, the Fortuner has a car-like dashboard with padded materials,
Brother Ìsíkẹ̀, ta ní ń ké ń bẹ̀ wọ̀n?
while it shares some features with the Hilux, it retains older design elements like a traditional gear shifter and physical handbrake lever. The infotainment system offers a wide selection of multimedia navigation, but is slower than newer systems.
Kì í ṣe ẹni tó ń pè é sórí nọ́mbà ilẹ̀ ẹ pè sí.
Powered by a 2.8-liter four-cylinder turbo diesel engine, it produces 150 kilowatts of power and 500 newton meters of torque.
Oh,
With a 6-speed automatic transmission and adjustable four-wheel drive modes, it offers excellent off-road performance.
Ó dàbí pé network yẹn ò dáa.
The Fortuner can tow up to 3,100 kilograms and has a fuel consumption of 7.6 liters per 100 kilometers.
láìpẹ́ nẹ́tíwọ̀kì wọn ni ò dáa. Ẹni tó bá fẹ́ pé orí WhatsApp kejì yìí ni kẹ́ ẹ pè sí o. Ẹ má pè ilé tí fóònù yẹn la fi ń ṣe live jàre.
Ṣe rí nǹkan tèmi kọ́ lè sọ sáàrin yẹn ni pé àwọn èèyàn mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yẹn, controversy wà láàárín ẹ̀. Historically, Aisha was 18, 19.
Ẹ nà ó.
Historically, but historically yẹn, history yẹn, wọ́n ní àwọn ò ní lọ sọ́nà ọbẹ̀ yẹn. Èyí tó máa favour wọn náà máa gbé wá, náà máa gbé wá, náà máa gbé wá. Èmi ò dẹ̀ mọ reason tó bá fẹ́ prove, tó bá yẹ pé òótọ́ lòun wá nídìí nǹkan, wàá wo both sides ló máa wò ó, kàn ní wo one side kó máa wá gbé yẹn káàkiri káàkiri káàkiri. Historically, ẹni yìí bí 90 years old.
Brother Àbáyọ̀mí, brother Àbáyọ̀mí, ẹ má lu fóònù mi pa o.
Ẹ kó tó bẹ́ẹ̀ ní. Now
Ẹ nígbà tí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀, mi ò dẹ̀ gbọ́n tẹ́ ẹ ń sọ. Ó tún ti sísì ń sìn báyìí. Ok, brother Ìsíkẹ̀, mi ò gbọ́ ohun tẹ́ ẹ ń sọ mọ́ ni o, ni mo ṣe drop. Mo rò pé bóyá network máa gbé wọlé padà ń sìn.
Bẹ́ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ mò ń gbọ́ yín, ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín.
Ọ̀rọ̀ ìbúra yẹn, èmi fẹ́ fi rẹ̀ bá mo fẹ́ ká clear. Lọ́dọ̀ ti tèmi, mi ò gbà pé aláwọ̀ lè máa fi àwọn kan yẹn búra. So now mo wá tún wò ìbúra.
Ẹ máa gbọ́ lọ́dọ̀ ẹ ti là, ẹ ti là, ẹ ti ní lọ́dọ̀ yín, Allah ò lè fi àwọn ohun tó dá tẹ́ ẹ máa rí, Allah ò lè fi búra. Allah lè fi búra. Ẹ ní sùúrù náà, mò ń bọ̀, mò ń bọ̀.
Nǹkan
Alẹ́ ẹ ní sùúrù, a máa kà á, a máa kà á sẹ́ ẹ̀, a máa kà á sẹ́ ẹ̀, a máa kà á.
bọ̀.
Now lọ́dọ̀ tiwa, Allah lè fi ohun tó dá, ó lè fi búra fún wa gẹ́gẹ́ bí ohun tá a rí tó dá a lè rí Allah.
Ṣé ń gbọ́? Ẹ̀hẹ́n. So that is our belief.
Òkè
Ká fi lè mọ̀ wípé òun ló dá àwọn nǹkan wọ̀nyí o. Ẹ wo bí òun ṣe dá wọn, ẹ wo bọ́n ṣe rí ló ṣe máa ń fi búra fún wa.
Ẹ wá jẹ́ nǹkan bíbá yìí.
Ó yá.
Bóyá nǹkan yẹn bóyá ó bójú bẹ́ẹ̀. Ní Quran chapter 77, ní mo láti verse 1. Allah fi àwọn atẹ́gùn tí ń sáré tẹ̀lé ń tẹ̀lé búra. Allah fi àwọn atẹ́gùn tí ń sáré tẹ̀lé ń tẹ̀lé búra. Verse 2. Allah sì fi àwọn ìjì atẹ́gùn tí ń jà búra. Verse 3. Ó tún fi àwọn atẹ́gùn tí ń tú òjò èsújò ká, tó tú èsújò ká búra. Verse 4. Ó tún fi àwọn tí ń ṣòpinya láàárín òtítọ́ àti irọ́ búra. Verse 5. Ó tún fi àwọn màláìkà tí ń mú ìran wá búra. Allah fi àwọn màláìkà tí ń mú ìran wá búra. Báwo ni Ọlọ́run tó dá ayé àtọ̀run ṣe lọ fi màláìkà búra tó mọ̀ fi atẹ́gùn búra? Ẹ ṣàlàyé yìí náà.
Mo ti ayé yín mo ti ṣàlàyé fún yín, èmi ò nídìí àti ẹ̀sẹ̀ mọ́ ṣàlàyé fún yín mọ́. Mo ní belief wa ni pé Ọlọ́run Allah ti wa, ó ń fi àwọn nǹkan yìí búra fún wa ká bàa lè mọ bí agbára òun ti tó nípa ìṣẹ̀dá wọn. Pé ẹ wo bí àwọn ìjì atẹ́gùn bọ́n ṣe máa ń ṣe yẹn o, òun fi wọ́n búra torí kí ni o, ká bàa lè gbàgbọ́. Ó wá ní àwọn màláìkà náà, báwọn màláìkà ṣe rí, ànábì Muhammad sallallahu alaihi wasallam ó rí màláìkà Jùbírì. Ó wá ọ̀dọ́ náà nínú Yorùbá bíi ní tó wà nínú Yorùbá bíi ni pé mo sì tún fi àwọn olùmú ìrántí wá búra láti yanjú ọ̀rọ̀ tàbí láti ṣe ìkìlọ̀ kìlọ̀kìlọ̀. Ẹ ti báyẹn. So ó fi búra fún wa. Ànábì Muhammadu yóò wá sọ fún wa pé ẹ wò ó, kẹ́ ẹ bá lè gbàgbọ́ o, Ọlọ́run tún fi àwọn ohun tó dá búra fún yín. That is our belief.
Náà pàtẹ́ tí wàá gbàgbọ́ báyìí, pàtẹ́ tí wàá gbàgbọ́ báyìí, ó túmọ̀ sí wípé Aláwù tó fi àwọn nǹkan yìí búra, nǹkan ló bá Mósè sọ̀rọ̀, nǹkan ló bá Ábúráhámù sọ̀rọ̀, nǹkan ló bá sọ̀rọ̀.
Ayé yín ó dáa, mò ń bọ̀. Tẹ́ bá ní òun kọ́ ló bá Mósè sọ̀rọ̀, òun kọ́ ló bá Ábúráhámù sọ̀rọ̀, why tí Ọlọ́run ṣe gba inú iná jáde tó ṣe di iná fún Mósè?
Ó kò fi ìbúra là ń sọ.
Òun náà, ẹ gbọ́ mi yé, ẹ ní sùn, ẹ gbọ́ mi yé, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó fi ara rẹ̀ ọ̀gbọ́n, ó fi ara rẹ̀ ẹ mọ́ ọgbọ́n àlọ́ ìbúra.
Ní tèmi ń ṣàlàyé fún yín ni pé ẹ máa gbọ́, Ọlọ́run ń fi àwọn ohun tó dá, ó fi ń ṣe ìbúra fún wa ká bá a lè gba òun Ọlọ́run tó dá wọn gbọ́. Now, nígbà tẹ́ wá ní ayé ajẹ́ pé Ọlọ́run yẹn kọ́ ló rán Mósè, èmi wá mú wá fún yín náà wípé tó wáyé pé Ọlọ́run yẹn kọ́ ló rán Mósè, wáì tọ́lọ́run yẹn ò ṣe yọjú sí Mósè àti ara wáì tọ́lọ́run yẹn ṣe di iná fún Mósè? Ṣé ká wá gbà pé Ọlọ́run yẹn kọ́ ló di iná ni?
Nǹkan tá a fẹ́ dì nǹkan lẹ̀ dì.
Ah,
Ọlọ́run sọ fún Abraham pé níwọ̀n bí mo ti pọ̀, mo fi ara mi búra. Ọlọ́run tó rán Mósè, ara rẹ̀ ló fi búra. Kò fi ohun tó dá búra tó ó pọ̀ ju ohun tó dá lọ. Ó kì í tú èèyàn láti sọ pé mo fi èpè búra, mo fi kẹ̀kẹ́ búra. Àdúgbò lọ mo fi kẹ̀kẹ́ búra nínú Kùránì. Ọlọ́run tó dá
ṣé mò ń bọ̀, mò ń bọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé mò ń bọ̀, ẹ ní sùúrù, brother Yorùbá mi. Ṣẹ́yìn ló dá kankan? Ṣẹ́yìn ló dá wọn?
báwo ní ìmọ̀ bí iṣẹ́ ọwọ́ mi búra?
Ṣẹ́yìn ló dá kankan? Ṣẹ́yìn ló dá kankan?
Wọ́n ní mo dá kẹ̀kẹ́, èmi kẹ́ tí mo dá kẹ̀kẹ́ ló gbọ́dọ̀ fi kẹ̀kẹ́ búra.
Ẹ lè fi wọ́n búra, ẹ̀yin kọ́ lẹ dá wọn.
Báwo ni tó wá lóun fẹ́ yàtọ̀ ó sọ mo fi kẹ̀kẹ́ búra, wọ́n mọ̀ búra atẹ́gùn búra.
In tó dá, ẹ máa gbọ́, mo ti sọ fún yín, ẹ má wulẹ̀ làágùn jìnnà.
Ẹ̀yin lẹ́yìn
In tó dá, ó fi àwọn ohun tó dá búra fún wa gẹ́gẹ́ bí ohun tá a lè rí. Ẹ believe o, ẹ believe problem tí yín nìyẹn.
Láti máa fi confirm pé òun lòun dá àwọn nǹkan yẹn.
tẹ́lí nǹkan tó ní wá gbọ́ tí mo pé nǹkan tí mo kàn ní ìpẹ̀lú ni pé clarify ti wà pé Allah àti Ọlọ́run tó rán Mósè Jésù níṣẹ́ Ọlọ́run kan náà kọ́. Ẹ
Problem tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, problem ti nìyẹn. So ayá jẹ́ pé ntẹ́ ẹ máa gbọ́, tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, ayá jẹ́ pé àwọn Kírísítẹ́nì Áráàbù gbogbo wọn pátá máa ṣòfò torí pé Allah ni wọ́n ń pọ Ọlọ́run wọn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Àti wọn Ọlọ́run ṣe Mósè ló ṣé Mósè ni ṣé ẹlọ́run tó rán Mósè lọ, àwọn ọmọ Ísírẹ́lì ń rúbọ dọ̀la, ẹ̀sìn wọn ni ẹ̀sìn àwọn Júù, wọ́n sì ń rúbọ dọ̀la. Ṣé àlá
Àwọn Kírísítẹ́nì Áráàbù sẹ́ẹ̀ tá ń pe Ọlọ́run ní Allah wọn, ó fi hàn pé wọ́n máa ṣòfò.
wọ́n lè máa lo àlábọ̀ ṣé kí wọ́n yáwé lórúkọ tí àwọn ọmọ Ísírẹ́lì ń Ọlọ́run wọn sì ń ṣe àlá, wọ́n lè àwọn lè máa pè ní àlá.
Broda Yọ̀bámi, broda Yọ̀bámi, broda Yọ̀bámi, ẹ ti broda Yọ̀bámi, ẹ ní sùúrù. Broda Yọ̀bámi, ẹ ti ṣùtì ara yín lẹ́sẹ̀, ẹ ti ṣùtì ara yín lẹ́sẹ̀. Jésù sọmọ Ísírẹ́lì ní àbọ̀mọ Ísírẹ́lì kọ́?
Ọmọ Júù.
Sọmọ Ísírẹ́lì ní àbọ̀mọ Ísírẹ́lì kọ́?
Júù ni làwọn Ísírẹ́lì, Júù ni wọ́n.
Ṣebí ìran ni Júù?
Ẹ̀yìn rẹ̀ Júù ni wọ́n, ọmọ Ísírẹ́lì náà ni wọ́n.
Ẹhẹ́n. Ṣé ìran Júù nìkan ló wà ní Ísírẹ́lì ni? Ní tí mo bí lè rí pé sọmọ Ísírẹ́lì ni Jésù.
Ọmọ ló wà ní Jésù. Joseph ní Jésù.
Ooo, sọmọ Ísírẹ́lì ni Jésù, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ayé yóò dáa. Ẹ fi hàn mí níbo ló wà nù Bíbélì tí Jésù ti pe Ọlọ́run ní Yahweh gẹ́gẹ́ bí ọmọ Ísírẹ́lì.
Bàbá ní Ọlọ́run rẹ̀.
Àkílódé? Ṣé kò mọ Ọlọ́run ní Yahweh ni?
Wọ́n mọ̀ pọ̀ nǹkan náà lọ́lọ́run ni. Ọlọ́run ni.
Ah, ok, Jésù túmọ̀ ẹ̀ pé òun gangan lọ́lọ́run.
Yọ̀bá Ọlọ́run ní yá wọ́n mọ̀ pé òun yẹ.
Ok, no problem, no problem, kò sí wàhálà. Níbo ló ti pera rẹ̀ ní Yahweh?
Yọ̀bá Ọlọ́run ní yá wọ́n mọ̀ pé òun gangan náà ní Ọlọ́run. Òun ní bàbá
Níbo ló ti pera rẹ̀ ní Yahweh?
àlóun náà lọ́lọ́run kò tó bàbá rẹ̀ ní Yáwé kò ní ìtumọ̀ tó lóun gangan ní Ọlọ́run.
Ah, ṣé bí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé bí Yahweh pe ara rẹ̀ ní Yahweh fún Mósè, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Àwọn ọmọ Ísírẹ́lì ẹ̀ ẹ̀
Kí wá ló dé tí Jésù ò ṣe pera rẹ̀ ní Yahweh fún wa ká fi mọ̀ pé òun ní Yahweh?
Torí wípé ó wá ní ìwà ọmọ, ó sì mọ̀ pé òun náà ní Ọlọ́run tí òun náà pera rẹ̀ ní Yáwé.
Ayé yóò dá. Kò wá yẹ kó pera rẹ̀ ní Yahweh kó tún wá pera ẹ̀ lọ́mọ fún wa.
Bàbá àtọmọ ló wà fi hàn wá láyé.
Ah, ọ̀rọ̀ bàbá èwo?
Ọlọ́run ni bàbá wa.
Mò ń bọ̀, ṣé Ọlọ́run, mò ń bọ̀, ṣé Ọlọ́run ní, ẹ máa gbọ́, ṣé Ọlọ́run ṣó yẹ kọ́lọ́run ṣe ìpè tẹ́ bá sọ pé Ọlọ́run ni bàbá, ẹ downgrade Ọlọ́run nìyẹn.
Bàbá wa.
Báwo ni Ọlọ́run ṣe máa jẹ́ bàbá? Orúkọ Ọlọ́run superior ju the word bàbá lọ.
Ètò ìpera rẹ̀ fún wa nìyẹn.
Níbo ló ti pera rẹ̀ fún yín ní bàbá?
Àdúrà
Níbo ló ti pera rẹ̀ fún yín bàbá?
bá
Ọlọ́run, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Ọlọ́run pera rẹ̀ fún yín ní Yahweh, ó pera rẹ̀ fún yín ní Jehovah, ó pera rẹ̀ fún yín ní bàbá. The same, ẹ máa gbọ́, nígbà tí Jésù tún wá wà lórí igi, ó tún wá pe Ọlọ́run yẹn ní Eloi, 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 ó tún wá pe Ọlọ́run yẹn ní Eli, Eli, Eli. Ṣé Jésù ò mọ̀ pé Yahweh lọ́lọ́run yẹn ń jẹ́ ni tó fi ń pè lélì?
tí ò tí ẹni ẹ gbàgbọ́ pé Jésù ẹ gbàgbọ́ pé Ọlọ́run ni.
Ọlọ́run ọ̀tá, ṣé mò ń bọ̀, ṣé ọ̀rọ̀ pé ó kú là ń bá yín sọ?
Tó mú lẹ́ máa
Sọ̀rọ̀ ikú ni mò ń bá yín sọ ni? Àní kí ni Jésù ń pe, mò ń bọ̀, kí ni Jésù ń pe, kí ni Jésù ń pe Ọlọ́run?
mo sọ pé ẹ ọ̀rọ̀ tẹ̀kọ̀ta Jésù ní Ọlọ́run.
Kí ló pe Ọlọ́run? Ṣé Yahweh ni?
Ó fi hàn, ó ní bàbá wa tí ń bẹ lọ́run ní Ọlọ́run jẹ́.
Ah, bàbá yín, mò ń bọ̀, bàbá yín ti ń pe Ọlọ́run, kí lorúkọ bàbá yẹn?
Òun náà sì ni bàbá.
Ṣé bàbá jẹ́ néèmù ni? Ṣé néèmù ni bàbá? Bàbá wo?
Bàbá wa tí ń bẹ lọ́run.
Táìtù ni bàbá. Ṣé bàbá jẹ́ néèmù ni?
Jésù pè fún wa.
Ó-
Ẹgbẹ́ tí bàbá ti kọ́ pé bá ti sọ pé ẹni ìgbà wọn bẹ lọ́run lórí ìgbà
Mò ń bọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
bàbá yìí gbà
Ṣé ìgbà tí Jésù wà lórí igi yẹn, ìgbà tí Jésù wà lórí igi yẹn, kí ló dé tí ò ṣe sọ pé bàbá mi, bàbá wáyé tó ṣe lo Élóì?
Ee,
tó wù ló tó lò níbẹ̀ yẹn.
Ní tó wù ló tó ló lò ń bẹ̀ yẹn nìyẹn.
Nǹkan tó wù nìyẹn.
Ok, ó dáa, ó dáa, ẹ ṣé, àti gbọ́ yín o.
Ẹni yóò mọ nǹkan tó ń sọ.
Ìgbàgbọ́ pé Ọlọ́run ti bá yá kó mọ̀ fi gẹ́gẹ́ búra, ó mọ̀ fi gẹ́gẹ́ búra.
Àgbàlagbà á láyé o.
Ẹ Ọlọ́run, ẹ máa gbọ́, Ọlọ́run tiwa, ó ń fi ń tó dá, ó fi ń búra gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ lè rí, ó fi ń ròyìn agbára ẹ̀ ni. So tí ò bá yé eyín, kò yé eyín nìyẹn.
Tó bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ló fi ń búra. Wọ́n gbà fọlọ́run.
Ṣẹ́yìn rí Ọlọ́run rí? Ṣé ẹ rí rí?
Ẹ wò ó, wọn ní ìjàláyé kankan, àwọn èèyàn ní ìjàláyé kankan.
Ṣé ẹ rọ́lọ́run rí?
Ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sọ̀rọ̀ nígbà tó kàn wọ́n sí wọ́n ní nǹkan tó wù lólò yẹn.
Yá Malik, ìjọba bá ń já omi sílẹ̀.
Question tẹ máa béèrè lọ́wọ́ èèyàn, téèyàn bá béèrè irú question yẹn lọ́wọ́ yín, téèyàn bá push ẹ̀ sí yín, ẹ máa sọ pé ẹ wà nílé ọ̀rọ̀ kankan sọ, ẹ máa ní bó ṣe wà nìyẹn. Báwo lèèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Double standard ti bà ayé wọn jẹ́.
Brother Wale Best photographer.
Ọ̀lẹ́ ẹni tí ò bá lẹ́mìí mímọ́ ò lè kò lè mọ túmọ̀ ẹ̀.
Ó ní brother Wale Best photographer, wọ́n comment, wọ́n ní báwo ni Ọlọ́run ṣe máa búra? Ẹjọ́ nínú kọ́lọ́run fi tí ó dá búra àti kọ́lọ́run máa ṣèké, èwo ló dánú méjèèjì? Èwo ló dáa nínú kọ́lọ́run ṣèké tàbí kọ́lọ́run tànyàn? Nínú kọ́lọ́run tànyàn àti kọ́lọ́run fi nǹkan tó dá búra, èwo ló dáa jù? Ṣé n tó dáa ni pé kọ́lọ́run tànyàn, kó máa ní à, èmi ni mo sì tan àwọn, èmi mo sì tan lágbájá o, tí ò fi rí ọ̀nà Ọlọ́run o, èmi ni mo tàn o?
Ọ̀nà àwọn èèyàn yìí jìn, ọ̀nà wọn jìn gan. Wọn ò mọ̀ pé gbogbo àti gbogbo time tí Jésù ló láyé, Allah ló ń pọ̀ náà. À ń sọ fún wọn pé wọn ò lè jọ́sìn ní Egypt.
Ẹ ó tiẹ̀ ti dáa gan. Ẹ mọ̀mọ̀ dán lóhùn.
Wọn ò lè jọ́sìn ní Egypt, wọn ò lè jọ́sìn ní church ní Egypt pẹ̀lú bọ́n ṣe ń sọ̀rọ̀.
Ẹ mọ̀ dán lóhùn àwọn tí wọ́n mọ̀ kankan, àwọn tó wà lára Egypt, Christian, à ń pọlọ́ ní Allah.
À ń sọ̀rọ̀ gidi fún wọn, wọ́n ń la gidi.
Ṣé Allah tí wọ́n ń pọlọ́ ní Arabu yẹn, táwọn tí Christian yẹn, Ọlọ́run fake náà ń pè? Brother Wale Best.
Ah, mo wà pẹ̀lú yín o.
Ẹ̀hẹ́n, kí ní ìbéèrè yín o? Tẹ́ àti rí tẹ́ ń fọ́nbù lẹ́yìn ọ̀dà comment látẹ̀kan. Ẹ̀yin náà ti dé.
Yes,
Ẹ ti gbórí wọlé ńsìn, ó yá, ẹja yiri ẹ̀yin náà wò.
Yeah. Yes. Question mi tẹ́ béèrè yẹn méjèèjì ni ò dáa. Ẹ sọ pé ṣé Ọlọ́run lè, ẹ sọ pé ṣé Ọlọ́run lè, ṣó dáa kí Ọlọ́run take oath or kí Ọlọ́run kó jẹ́ pé òun ló jẹ́ kéèyàn tó deceive èèyàn. Yes, àwọn nǹkan méjì yìí ó dẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú Allah.
Pẹ̀lú Yahweh ńkọ́?
There is no record of such a thing in the Bible, but in the Quran, yes, ó ṣẹlẹ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀. Tẹ́ ẹ bá rí i pé Yahweh deceive àwọn èèyàn náà ńkọ́, kí lẹ ṣe?
Ẹ ṣó mi, ìyẹn ń ṣe àgbọ́yé ni.
Irọ́, kí n tó ṣò yín, kí n tó ṣò yín, kí lẹ ṣe pa ẹ̀?
Mo ti sọ fún yín,
Ṣẹ́ gbàgbọ́? Ṣẹ́ gbàgbọ́ pé Yahweh náà deceive?
mo ti sọ fún yín already.
Ẹ máa gbọ́, ṣẹ́ gbàgbọ́ pé Yahweh náà máa ń deceive?
Mo ti sọ fún yín, Kò deceive sẹ́, mo ti sọ fún yín already.
Òun náà mo tẹ́ ẹ bá rí ńkọ́?
Quran Quran làwọn nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ sẹ́, mo sọ pé kò ṣẹlẹ̀.
Ooo, tẹ́ ẹ bá rí ńkọ́?
Ah, mo sọ fún yín pé kò ṣẹlẹ̀ ní.
Ah,
Àní mo sọ pé kò ṣẹlẹ̀.
ẹ gbọ́n tí mò ń sọ, ẹ tí dá mi lóhùn tí mo fẹ́ kẹ́ ẹ dáhùn. Tẹ́ ẹ bá rí ńkọ́, ṣẹ́ ẹ gbà pé ó ṣẹlẹ̀?
Mi ò mọ part tẹ́ ẹ gbọ́ látọ̀dọ̀ mi o.
Simple question, tán bá fi hàn yín ń kọ́, ṣẹ́ gbà pé bẹ́ẹ̀ ni? Simple question, answer the question.
Àbí?
Màá gbà o, mi ò ní gbà o.
Ok, tẹ ok, oh yes, mo máa gbà, mo ti gbọ́ yín.
Simple.
Now, ó yá, ṣé ẹ ní Bible ń bẹ́ yẹn?
Mo ń gbọ́ yín.
Ẹ wo Jeremiah chapter 4 verse 10. Ṣé ẹ ti sí?
Mo wà pẹ̀lú yín, ẹ má ka.
Ó ní, "Then I said, Ah, Lord God, surely you have utterly deceived these people and Jerusalem." Pé à, Ọlọ́run ti tan àwọn èèyàn yìí àtàwọn ará Jerusalem. Why? Kí ló dé tọ́lọ́run ṣe tàn wọ́n?
Ok, so verse yẹn, ẹ ti miss context verse yẹn.
Ó yá, kí ni content ẹ̀?
Now, ta ló the first thing ta tẹ gbọ́dọ̀ get níbẹ̀ ni pé ta ló ń sọ̀rọ̀?
Jeremiah.
Now, so nǹkan tí Jeremiah feel nìyẹn.
Ah, ṣé Jeremiah, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má bínú o.
Nǹkan
Ṣé Jeremiah yìí kì í ṣe òjíṣẹ́ Yahweh ni?
Òun náà ni mo sọ fún yín, nǹkan tó feel lòun sọ yẹn, nǹkan tó feel kó ṣẹlẹ̀ lòun sọ yẹn.
Ok, ní tí Jeremiah fi pẹ̀, mò ń bọ̀, ní tí Jeremiah fi Pẹ̀lú Ọlọ́run, àbọ́lọ́run fi hàn án.
Nǹkan tí Jeremiah feel pé ó ṣẹlẹ̀ nìyẹn.
In tó fi ìpò ṣẹlẹ̀ nìyẹn.
Yes, sir. Now, for example,
Ok, mò ń bọ̀, ẹ ní sùúrù, ẹ ní tíyẹn bá tún le, ẹ tún wo Jeremiah chapter 20 verse 7. Ó yá.
No, ẹ dúró, ẹ jẹ́ ká treat it so that àwọn tó ń gbọ́ wa wọ́n máa lè understand it.
No, the same Jeremiah náà ẹ máa gbọ́, the same Jeremiah yẹn náà la
A máa lọ síbẹ̀, ẹ farabalẹ̀, a máa treat it one after the other ni. So tẹ bá wò ó, tẹ bá kà á láti verse 1, ẹ máa notice wípé
Ó yá, ẹ̀yẹn ẹ ṣí kẹ́ ẹ kà fún wa láti verse 1. Ẹ má sọ̀rọ̀ orí fún wa, ẹ ṣí kẹ́ ẹ kà.
Ní ìpín mo ti ṣí, ó wà níwájú mi.
Ẹ̀hẹ́n, ó yá, ẹ jẹ́ kémi náà ṣí, ẹ jẹ́ kémi náà ṣí kájọ máa wò ó, kẹ́ ẹ kà, kẹ́ ẹ wá ṣàlàyé.
Ó wà níwájú mi.
Ó yá o, ó yá, ẹ bẹ̀rẹ̀.
Okay, so ó sọ pé, "If you, Israel, will return, then return to me, declares the Lord. If you put your detestable idols
Ayé yóò dáa. Ta ló ń sọ̀rọ̀ yẹn?
out." Jeremiah ló ń sọ nǹkan tí Ọlọ́run sọ fóun fún àwọn people yẹn.
Ayé yín ó dáa. So ó fẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni Jeremiah ń sọ jáde.
Ẹ àti ìka tán, ẹ farabalẹ̀.
Ẹ gbọ́ ohun tí mò ń sọ. Irọ́, ìbẹ̀rẹ̀ ẹ máa gbọ́, ẹ ní sùúrù, Brother Wale Best.
Ẹ fa
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà gangan ni kókó ọ̀rọ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ gangan ni kókó. Ibi tọ́rọ̀ bá ti bẹ̀rẹ̀ gangan ni kókó. Ọlọ́run ló pàṣẹ, ló ń bá Jeremiah sọ̀rọ̀ nípa àwọn ọmọ Ísírẹ́lì pé à tán bá ti ṣe nǹkan báyìí o, tán yí padà sí mi o, èmi á ṣe kí ni o, èmi á dúró tì wọ́n. Ẹ ti rí Ísírẹ́lì, bí ìwọ bá yí padà ni Olúwa wí, yí padà sọ́dọ̀ mi, àti bí ìwọ bá mú ìyíra rẹ kúrò níwájú mi, ìwọ kì yóò sì rí rìn kiri mọ́, ìwọ ò ní rìn kiri. Tẹ̀pẹ́ Ọlọ́run ló sọ fún Jeremiah pé kó sọ fáwọn ọmọ Ísírẹ́lì bẹ́ẹ̀. Ó yẹ continue.
Okay. So, only and if in a truthful, just and righteous way you swear, as surely as the Lord lives, then the nation will invoke blessing by him, and in him they will boast. This is what the Lord say to the people of Judah and to Jerusalem. Now, tẹ́ bá kà á, tá bá kẹrẹ̀ sí ń kà á ní verse 4, ní verse 5, ní verse 6. Ẹ jẹ́ ká wo verse 6 yẹn. Ó ní, "Raise the signal to go to Zion. Flee for safety without delay, for I am bringing disaster from the north, even the terrible destruction."
Ta ló sọ?
Jeremiah ló sì ń sọ̀rọ̀ nǹkan tí Ọlọ́run sọ.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ní Ọlọ́run ló máa mú búburú láti àríwá pẹ̀lú ìbàjẹ́ ńláńlá. Ọlọ́run ló máa mú wá bá wọn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Òun náà mo ń sọ fún yín náà.
Ẹ̀hẹ́n, ó yá, ẹ continue.
Now, verse 7. A lion has come out of the lair, a destroyer of nation has set out. He has left his place to lay waste your land. Your town will lie in ruins. So put on sackcloth, lament and war and wail. For the fierce anger of the Lord has not turned away from us. In that day, declares the Lord, the king and the officials will lose heart, the priest will be horrified, and the prophet will be applied. Now, verse 10, tá à ń lọ gangan lélẹ̀. Then I said, "Alas, sovereign Lord, how completely you have deceived these people.
and Jerusalem by saying, "You will have peace when the sword is out, is at our throat." Ṣe ẹ ti understand bẹ́ẹ̀ nísìnyí? So Jerusalem, nǹkan tí Jeremiah feels nìyẹn.
Ó fi kí ló fuse?
Nǹkan tó feel, ó feel pé nǹkan tí Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run tàn wọ́n.
Pé Ọlọ́run tàn wọ́n.
Ọlọ́run tàn wọ́n. Nǹkan tí Jeremiah feel nìyẹn.
Ẹn tẹ́mi wá ń sọ ni pé ṣé Ọlọ́run lè tan èèyàn? Wáyé tí Jeremiah sì bá sọ pé Ọlọ́run tàn wọ́n.
Ọlọ́run No, Ọlọ́run ò lè tàn yẹn.
Ẹ̀ kí wá ló dé? Kí ni tí Jeremiah gbà lérò tó fi ní Ọlọ́run tàn wọ́n?
Ẹ nǹkan tó gbogbo nǹkan tó ẹ gbọ́, nǹkan tó sọ ni, tẹ bá ka the other part of that b, ó ní pé, "Then I said, Alas, sovereign Lord, how completely you have deceived these people."
Òun náà mò ń sọ, nǹkan kan náà là ń sọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
That means kò understand nǹkan tọ́lọ́run sọ nìyẹn.
Ẹ máa gbọ́, kí ni tí Jeremiah, kí ló gbà lérò tó fi sọ pé Ọlọ́run tàn wọ́n? Ṣé Jeremiah gbà pé Ọlọ́run máa ń tàn yàn?
Ó kò, ẹ máa gbọ́, human being ni Jeremiah.
Ok, human being ni.
Human being lẹ́yìn náà tẹ̀ ń sọ̀rọ̀.
So bó ṣe jẹ́ human being yẹn tó jẹ́ prophet Ọlọ́run, kò mọ̀ pé Ọlọ́run yìí tàn yàn kó tó lorú ọ̀rọ̀ yẹn sọ́lọ́run.
Oh.
Kò lè yé yín àfi tẹ́ ẹ bá lẹ́mìí mímọ́.
Ah, well, ìtúrẹ́ mo sọ pé èèyàn ni.
Ẹ́
Òun náà mo sọ pé èèyàn ni.
ẹ sọ
So
Kò lè yé yín
pé
ẹ̀yin understand
àfi tẹ́ ẹ bá lẹ́mìí mímọ́.
Èèyàn ni.
Jeremiah lọ.
Now,
Ẹ ó fi hàn pé ó mọ̀ pé Ọlọ́run máa ń tàn yàn ni nà sẹ́yìn ò mọ̀ ni.
No, ẹ ti tù mí sẹ̀. Ẹ ka nǹkan tó.
Mi ò mí ṣe mò ń bọ̀, mò ń bẹ̀ ẹ ní sùúrù. So ẹ mọ̀ pé Ọlọ́run máa ń tàn yàn àbí?
Mo ti sọ fún yín pé Ọlọ́run kì í tọ̀yàn.
Mò ń bọ̀, ẹ ní sùúrù. Tọ́lọ́run bá tàn yàn, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ ṣe ẹ ní sùúrù náà.
Ọlọ́run títí wa, Ọlọ́run títí wọn kì í tọ̀yàn.
Tọ́lọ́run bá tàn yàn, kí ló dé tọ́lọ́run tàn Mósè? Kí ló dé tọ́lọ́run tàn? Tọ́lọ́run sọ fún Mósè pé kó lọ sọ fún Fáráò.
Ó tàn, ó tàn fún kíni?
Ọlọ́run tún sọ fún Mósè pé màá dí àyà rẹ̀ lé o. Ó tan Mósè àbí ó tàn?
Báwo ló yẹ tàn Mósè? Ó tàn pé kíni?
Ẹ gbọ́n tí mò ń sọ. Ọlọ́run rán Mósè iṣẹ́. Ó wá ní sí Fáráò, ó wá ní Fáráò tó fẹ́ lọ báyìí o, màá sí àyà ẹ̀ lé, mi ò ní jẹ́ ó gbọ́ message tí mo fi rán ọ sí. Kí ló rán fún? Kí ló rán fún?
Ṣé Mósè lọ́lọ́run tàn?
Nínú ta wá ló tàn?
Ah, ó yẹ ṣó mi ibi tí Ọlọ́run ti tàn Mósè.
Ẹ gbọ́n tí mò ń sọ, ṣé ẹ gbọ́n tí mò ń sọ ni? Mo ní Ọlọ́run rán Mósè sí Fáráò. Ọlọ́run wá ń sọ fún Mósè pé èmi á sí àyà Fáráò lé in tó fẹ́ lọ, iṣẹ́ tó fẹ́ lọ jẹ́ fún yẹn, mi ò ní jẹ́ ó gbọ́. Kí ló dé tọ́lọ́run tàn Mósè? Kí ló dé tó dà láàmú?
Ok, ẹ̀yin náà ẹ máa gbọ́ bẹ́ẹ̀ nísìn. Ẹ sọ pé Ọlọ́run tọ̀yàn. Ọlọ́run dẹ̀ ti sọ fún ẹni yẹn nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ̀tàn nìyẹn?
Àwọn ìjà kí ni kí wá ló jẹ́? Kí ni ká pè é?
Ká ní tí tó bá jẹ́ pé Ọlọ́run ò sọ fún, tó bá jẹ́ pé Ọlọ́run ò sọ fún nǹkan tó máa ṣẹlẹ̀ nísìn, ẹ̀ ìyẹn la máa pè ní ẹ̀tàn.
Ó ẹ gbọ́n tí mò ń sọ. Kí wá lọ Ọlọ́run ní kó wá lọ ṣe ń gbà náà?
Kí lọ́lọ́run ní kó lọ ṣe? Ó rán níṣẹ́ ni.
Orú iṣẹ́ wo?
Ó rán níṣẹ́ kó lọ sọ fún
Fún ta ni? Fún ẹni tí ò ní gbọ́?
kó lọ Kó lọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó rán níṣẹ́ kó lọ sọ fún Mósè, ẹ kó lọ sọ fún Pharaoh, Fáráò. Ó dẹ̀ mọ̀ wípé Fáráò alágídí ni.
Ó dẹ̀ mọ̀ kọ́, ó dẹ̀ mọ̀ kọ́, òun gangan ló ṣe ọkàn Fáráò lágídí.
Ó dìídì sọ ní pé òun ò ní jẹ́ kó gbọ́. Ó lóun ò ní jẹ́ kó gbọ́ ni, kò ní ṣe pé lọ́kàn lè, ó
Ó mọ̀ kọ́.
Ẹ
lóun ò ní jẹ́ kó gbọ́.
Ó lóun ní jẹ́ ó gbọ́ ni, òun gangan ló de ọkàn Fáráò.
Nǹkan tí mo sọ fún yín nìyẹn, kò tán Mósè. Ẹ má sọ pé ó sọ kò tán Mósè.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé èèyàn lè rán yín níṣẹ́ síyàn?
Because
Èèyàn lè rán yín níṣẹ́ síyàn kẹ́ni ẹ sọ fún yín pé tẹ́ fẹ́ lọ bá yẹn, mi ò ní jẹ́ kó gbọ́. Mo ti pè é ahead o, mo ti ní kó má gbọ́ nǹkan tó fẹ́ sọ o.
Ṣé ẹ lọ?
Kí lẹ máa rò ná? Kí lẹ máa rò ná? Kí ni nǹkan tẹ́ máa rò? Téèyàn bá rán yín iṣẹ́ pé kẹ́ lọ báyàn, tó dẹ̀ ń sọ fún yín pé ẹni tí mo rán ẹ lọ báyìí o, mo ti pè é ahead o, mo ti ní kò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kí lẹ máa rò ná?
Of course, ẹ máa rò pé bóyá ó ní other plans ẹ.
Ó ní other plans ẹ̀, but kò tàn mí, kò tàn èmi.
Ẹ máa kó ládàá Àbòsílẹ̀ ń ṣe yẹn, àbòsílẹ̀ ń ṣe yẹn pẹ̀lú nǹkan tẹ́ sọ tán sí yẹn.
Kò
Ṣé ẹ get nǹkan tí
Àbòsí gidi lẹ̀ ń ṣe
tán,
mo sọ?
yẹn.
kò tàn yín, ẹ̀yin ò ní rò pé kò tàn yín.
Èèyàn rán yín iṣẹ́, ó sọ fún pé ibi tẹ́ ẹ̀ ń lọ, òun ti pè wọ́n àyẹ̀dọ̀, òun ti ní kàn ní gbọ́ yín. Ẹ wá sọ pé ẹ ní béèrè lọ́wọ́ ẹ̀ pé
Ok,
Fóònù mi hang látẹ̀kan ni.
kí ló bá fẹ́ lọ ṣe ń bẹ̀.
Ẹ dáwọ́, ẹ jẹ́ ká ka Ezekiel chapter
Ẹ jẹ́ kí n béèrè kọ́kọ́ lọ́wọ́ yín.
Báwo làwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
14 verse 9.
Ẹ jẹ́ kí n béèrè kọ́kọ́ lọ́wọ́ yín. Kí ni mí ní ẹ̀tàn?
Mò ń bọ̀, à ń mú bọ̀ dẹ́dẹ̀ díẹ̀ ní, à ń mú bọ̀ dẹ́dẹ̀ díẹ̀ ní.
Kí ni mí ní ẹ̀tàn?
Come to Islam.
Kí ni mí ní ẹ̀tàn? Mo fẹ́ béèrè. To deceive someone. Kí ló mean?
Wọ́n parọ́ tán yẹn náà ni.
Kí lẹ sọ?
Kán parọ́ tán yẹn. Bíi nígbà yìí kí n di abọ́ mọ́lẹ̀ kí wọ́n á ní oúnjẹ wà nú ẹ̀. Ṣé ẹ̀ pé kò sọ ó lè má so oúnjẹ ń bẹ̀.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe.
Kẹ́ni ẹ̀ wá ṣí kó mú àbò oúnjẹ mo ti tán.
So now, Ọlọ́run ti sọ fún Mósè already pé màá pa màá ẹni yìí o, màá make sure pé kò gbọ́ràn, ṣùgbọ́n ìwọ lọ bá a. Kò parọ́ fún náà, ó ti sọ fún ní tòótọ́, go and meet him. Ó mì pé mo ní plans mi.
Ẹ má sọ pé mo ní plans mi, ẹ má fi yẹn kún rárá rárá torí kò sọ bẹ́ẹ̀.
Ẹ kí mò ń bọ̀, mò ń bọ̀. Ìgbà tó ti ní kò ní gbọ́, kí ló orú iṣẹ́ wo ló wá ran?
Wọ́n bá rẹ̀yìn ní irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní ẹ má sọ pé ẹni yẹn ní plans mi.
Iṣẹ́ tó ń rán ni pé kó lọ bá Mósè. Iṣẹ́ títí ẹnìyẹn ìwọ.
Tó dẹ̀ ti sọ fún pé kò ní gbọ́, sẹ́yìn máa lọ irú iṣẹ́ bẹ́ẹ̀?
Ẹ ó ṣàsọ tòótọ́ fún. He told him what is to expect.
Ó sọ tòótọ́, ó sọ tòótọ́, kí wá ní ìtumọ̀ iṣẹ́ tó rán?
He told him what, ẹ máa gbọ́, he told him what he is to expect. Ó sọ fún Mósè nǹkan tó máa expect. Now, ká ní kò sọ fún Mósè nǹkan tó máa expect. Now that is deceit. Ó sọ fún ní nǹkan tó máa expect. It's a simple this thing. Kò ń ṣe Ọlọ́run wa, Ọlọ́run títí wa.
Ṣé ẹ mọ̀ pé ṣé ẹ pé Ọlọ́run yẹn tó lò ó ní jẹ́ kí Fáráò gbọ́, ṣé ẹ pé Ọlọ́run yẹn ló tún ń fún Mósè ní iṣẹ́ ìyanu tó ń pàfọ́ọ̀mù lọ́dọ̀ Fáráò? Àbẹ́ ẹ̀ mọ̀? Ṣé Ọlọ́run yẹn ò mọ̀?
Ọ̀fọ̀
Ṣé ẹjọ́ ṣé kìí ṣẹ̀tàn nìyẹn ṣá? Ṣé Ọlọ́run ò mọ̀ pé Fáráò ò ní gbọ́, kò ní ó fi gbogbo àmì ayé hàn, kò ní gbọ́ ni? Ṣé Ọlọ́run ò mọ̀ ni? Ṣé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀?
Nítorí ẹ̀ mo ń sọ fún yín pé ẹ jẹ́ ká get the definition of deceit or deceive.
Kò ẹ mọ tó ṣe, kò tiẹ̀ sí wàhálà. Ẹ bá lọ Jeremiah chapter 20 verse 7.
Èmi fẹ́ mo máa ṣó yín nìkan nínú ìwé yín o,
Ẹ kò sí
Ẹ
nínú Quran o.
wàhálà.
má worry, ẹ má worry, time wà, ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ fún un because ẹ̀yin lẹ́ máa accusation wà ká kọ́ yanjú ọ̀rọ̀ fún
Àti trash out méjì bẹ́ẹ̀ yẹn.
ẹ. Trash ẹ̀ out, kílẹ̀ ń trash out?
Ẹ má dáhùn lóhùn jàre. John chapter 20 verse 7 jàre.
Ẹ trash ẹ̀ out on your own ni. Ẹ kì í conclude pé trash ẹ̀ out.
John chapter what?
Abẹ́ Jeremiah chapter 20 verse 7 jàre.
Okay.
Ó yẹ ẹ kà á.
You deceived me, Lord, and I was deceived. You overpowered me and prevailed. I am ridiculed all day long.
Ó yẹ ẹ bá a tú.
Okay, just like the other verses tí mo sọ fún yín. This is Jeremiah speaking.
Okay.
Tẹ́ bá ka previous verses to this verse, nǹkan tí Jeremiah rò bí ó ṣẹlẹ̀ sóhun nìyẹn. Now, ẹ jẹ́ ká kà láti verse 4.
Okay.
Now, for this is what the Lord says: I will make you a terror to yourself and to all your friends. With your own eyes you will see them fall by the sword of their enemies. I will give all Judah into the hands of the king of Babylon, who will carry them away to Babylon or put them to the sword. I will deliver all the wealth of the city into the hands of their enemies, all its products, all its valuables, and all the treasures of the kings of Judah.
They will take it away as plunder and carry it off to Babylon. And you, Pashur, and all who live in your house will go into exile to Babylon. There you will die and be buried, you and all your friends to whom you have prophesied lies. So now, tẹ́ bá ka verse 7. This is now Jeremiah complaining. Ó ń complain. Ah, ó pé ẹ dúró o. Ibi tẹ́ fẹ́ rán mi lọ yìí, ṣé o pé ẹ fẹ́ nǹkan báyìí lẹ fẹ́ lọ ṣe fún mi bẹ́ẹ̀? Ó ní, "You deceive me, Lord." It wasn't a deceit. It was for him to go to a particular place. He, Jeremiah, thought it was a deceit. In his mind, he said it was a deceit. Nítorí ẹ̀ lẹ́yìn sọ pé, "I am ridiculed all day long." So you see the verses, the passages, we just need to read it with context. Why was he ridiculed? It means that something must have happened to him for him to be ridiculed. So in his mind, he thought where he was sent to wasn't what he met. Mi mọ̀ bóyá ẹ get nǹkan tí mo sọ.
Mo get yín. Èmi fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ dìde lẹ́nìí.
Yes, sir.
Ìgbà tó débẹ̀, ó wá sọ fọ́lọ́run nígbà táwọn yẹn bẹ̀rẹ̀ sí ó ní, "Ìrẹ́ Ọlọ́run, ó ti tàn mí, mo sì gba ẹ̀tàn." Àbí kìí ṣe ní tó sọ nìyẹn?
Yes.
Ẹ̀hẹ́n. Ṣé Jeremiah yẹn, Jeremiah ò mọ̀ pọ́lọ́run tàn òun ni kó tó sọ̀rọ̀ yẹn jáde? Torí pé ìtọ́lọ́run promise ẹ̀ kó máa bá kọ́ ló bá. Ṣé kò wá tán Jeremiah?
No, kò tán.
Ah.
Ẹ get nǹkan tí mo sọ nìyẹn. Kò tán.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ ní sùúrù. Ta ló rán Jeremiah níṣẹ́ lọ síbi tó lọ?
Ọlọ́run ló rán lọ síbẹ̀.
Náà kí lọ́lọ́run sọ fún kó máa bá ń bẹ̀?
Àwọn nǹkan tọ́lọ́run sọ fún kó máa bá ń bẹ̀ náà ló bá ń bẹ̀.
Irọ́ o, àwọn kọ́. Tó bá yẹ pé àwọn tó bá ń bẹ̀, tó bá yẹ pé ntọ́lọ́run sọ fún kó máa bá ń bẹ̀ ló bá ń bẹ̀, kò ní sọ pé Ọlọ́run tàn òun, òun dẹ̀ gba ẹ̀tàn.
Ó yá, ẹ show mi pé àwọn nǹkan tí Ọlọ́run ló máa bá ń bẹ̀ kọ́ ló bá ń bẹ̀.
Òun náà ni no, ẹ̀yin náà ẹ túkà látòkè náà, ẹ túkà bẹ́ẹ̀ ṣe ń ka yẹn.
Mo wà lórí call. Ah.
Brother Wale Best.
Ọ̀rẹ́ ìgbà tẹ́nìkan Ẹnìkan bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n wà.
Best. Ok. Èsì kẹ́ kílẹ̀ ní ká kó tilẹ̀ kan yẹn jàre kọ́mpútà. Brother Wale
Yeah, ẹ má bínú.
Chapter 14 verse 9.
14 verse 9.
Bẹ́ẹ̀.
À ń bọ̀. Now, ẹ jẹ́ àyànjú eléyìí. Now, ibi tí Jeremiah lọ yẹn, iṣẹ́ tọ́lọ́run rán yẹn, kí lọ́lọ́run ní kó lọ ṣe ń bẹ̀?
Ọlọ́run ní pé kó lọ prophesy ni.
Kó lọ prophesy, kó lọ irọ́.
Kó lọ kéde.
Irọ́ o, kó lọ sọ àsọtẹ́lẹ̀ èké fún wọn ni o.
Ẹ prophesy náà ni.
Irọ́, ẹ prophesy lies, àsọtẹ́lẹ̀ èké.
Ó lọ sàsọtẹ́lẹ̀, means kó lọ kéde. Kéde is evangelism. That is it.
Ó lọ prophesy ni, prophesy lies.
Yóò bọ̀ ní
Ó lọ sọ àsọtẹ́lẹ̀ èké fún Ọlọ́run. Ìgbà tó wá débẹ̀.
Ẹ̀ka verse 1, ẹ̀ka verse 1.
Sẹ́yìn ka verse 1 nígbà tẹ́ka, ẹ̀yin ò ṣe kà láti bẹ̀rẹ̀, ẹ sì gbé láti five.
Ẹ ok, ẹ jẹ́ n show yín so that ẹ máa mọ̀ pé ó lọ prophesy ni.
Rí, mo ti rí verse 1. Ní tèmi sọ ni pé verse 6 yẹ, verse 6 yẹ, wọ́n ní, mo ń bọ̀ o, wọ́n ní àti ìwọ Pásúrì àti gbogbo àwọn tí ó ń gbé inú rẹ, inú ilé rẹ ni yóò lọ sí ìgbèkùn. Ìwọ ó wá sí Bábélì, àti níbẹ̀ ni ìwọ ó kú sí, a ó sì sin ọ́ síbẹ̀, ìwọ àti gbogbo ọ̀rẹ́ rẹ tí ìwọ ti sọ àsọtẹ́lẹ̀ èké. Now, ta ni ọ̀rẹ́ rẹ̀ yẹn? Ta ni jọ sọ àsọtẹ́lẹ̀ èké?
Ó ń sọ fún Prophecy tó ń fún àwọn people yẹn nìyẹn. Ó ń sọ
Ẹ ta ni ta ni tọ́ ta lọ̀rẹ́ rẹ̀ tán jọ ń sọ àsọtẹ́lẹ̀ èké sẹ́ pé kì í sóun nìkan ló ń sọ?
No, kò lọ pẹ̀lú ọ̀rẹ́ o. Ó ń sọ ẹ gẹ́tẹ̀ ṣẹ́rí láti
Ẹ máa gbọ́ ìwọ, ẹ máa gbọ́, ìwọ àti gbogbo ọ̀rẹ́ rẹ tí ìwọ ti sọ àsọtẹ́lẹ̀ èké fún.
Ta ni ìwọ?
Ẹ nà ó.
Ẹ ta ni ìwọ yẹn?
Passion ni, passion nìyẹn.
Ẹ now, ṣé pásọ̀ yẹn ló wá ní Ọlọ́run ti tàn mí ni àbí Jeremáyà?
Jeremiah ló wá ń complain ní verse 7.
Pé Ọlọ́run tàn Ẹ̀hẹ́n, kí Ọlọ́run tàn lé, mò ń bọ̀, kí ni tó bá pàdé, kí ni ìjákulẹ̀ tó bá pàdé mẹ́ tó fi sọ pé Ọlọ́run tàn òun? Àbí ó sáà ní ohun tó bá pàdé bẹ́ẹ̀ kó tó sọ statement yẹn jáde gbà, ìwọ Ọlọ́run ti tàn mí o, mo sì gba ẹ̀tàn.
Ẹ bèrè question yìí again. Ẹ bèrè question yìí again.
Ní tí mò ń sọ ni pé mo ní kí ni Jeremiah bá pàdé lọ́hùn, kí ni ìjákulẹ̀ tó bá pàdé lọ́hùn tó fi utter statement yẹn jáde láti ẹnu ẹ̀ wípé ìwọ Ọlọ́run ti tàn mí, mo sì gba ẹ̀tàn? Kí ni tó bá ṣe pé ó ní tó bá in tó in tí as in tọ́lọ́run sọ fún kọ́ ló bá lọ́hùn ló ṣe sọ statement yẹn jáde lẹ́nu?
No, mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà, kò ń ṣe pé nǹkan tọ́lọ́run sọ fún ló bá lọ́hùn. No, nǹkan tó bá níbẹ̀ ẹ kò expect ẹ̀.
Ẹ ìgbà tí ò expect yẹ, ẹ̀gbọ́n tí mò ń sọ, ó fi hàn pé Ọlọ́run ti sọ àwọn nǹkan kan fún tó máa bá pàdé lọ́hùn. Ìgbà tó wá débẹ̀ tí ò bá nǹkan yẹn pàdé ló fi sọ gbólóhùn jáde pé ìwọ Olúwa, ó sì tàn mí, mo sì gba ẹ̀tàn.
No, ẹ get ẹ. Ọlọ́run, ẹ gbọ́, Ọlọ́run sọ fún pé ẹ ká, ok, ẹ jẹ́ ká ka verse 8. Ẹ jẹ́ ká ka verse 8 kẹ́ bá lè understand ẹ̀. Now, ní verse 8 yẹn nísìnyí, ó wá ń sọ fún, ẹ má gbàgbé pé ó ń complain ni o láti verse 7. Ó ń complain. Now, ó wá ní verse 7, ó ní, "You deceived me, Lord, and I was deceived. You overpowered me and prevailed. I am ridiculed all day long. Everyone mocks me." Ó ń sọ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. So kò ń ṣe pé Ọlọ́run sọ fún pé, ah, irọ́ o, tó bá débẹ̀ o, ah, wọn ò ní mock ẹ o, ah, tó bá débẹ̀ o, wọn ò ní ridicule ẹ o. No, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ tí ì get ń tà ń sọ, kí ni ọ̀rọ̀ yẹn fi correlate pẹ̀lú pé ìrẹ Ọlọ́run, ìrẹ Olúwa tàn mí, mo sì gba ẹ̀tàn? Kí ló fi papọ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Òun náà ni mo sọ fún yín wípé òun rò pé Ọlọ́run tàn òun ni, Ọlọ́run ò tàn án.
Ẹ̀hún, kò sọ pé òun rò ó, kò rò ó, kò sọ pé kò sí rírò ń bẹ o. Ẹ mọ ní tí ò bá sí ń bẹ, ẹ mọ́ fi kún.
Mo ti sọ fún yín several times.
Ó ní, "Oh Lord, thou art deceived me."
Ọlọ́run
Kò sọ pé "Oh Lord" pé òun rò ó pé o deceive me o, irọ́ o. Ó sọ pọ̀nàpọ̀nà ni.
Ọlọ́run ò tán. Ẹ máa gbọ́ sà, Ọlọ́run ò tán.
And I was deceived.
Tó dẹ̀ ń sọ pé Ọlọ́run deceive òun, tẹ́yìn tí ó dẹ̀ síbẹ̀ dẹ̀ ń sọ pé kò
Ok, ah, oya, how was he deceived? Oya, ẹ jẹ́ n gbọ́ yín.
Ẹ gbọ́n tèmi ń sọ, Bible ò ṣàlàyé pé bó ṣe wà deceived lé ní tá à ń sọ ni pé
Ó ṣàlàyé, ó ṣàlàyé.
Ó yá, bó lọ́lọ́run ṣe deceive ẹ̀?
Mo ti sọ fún yín náà, mo ní kẹ́ ka the next verse. Òun rò
Ṣé the next verse yín sí báyìí ní tọ́lọ́run fi deceive ẹ̀ nìyẹn?
Òun rò pé Ọlọ́run deceive òun ni, irú ẹ̀ nìyẹn.
Òun rò kọ́. Ó ní nítorí láti
Oh God.
Next verse gan ò sọ pé ó rò.
ìgbà tí mo ti sọ̀rọ̀ Àbí ó ní nítorí láti ìgbà tí mo ti sọ̀rọ̀, èmi ń kígbe, mò ń ké ìwà agbára àti ìparun, nítorí A sọ ọ̀rọ̀ Olúwa di ohun ẹ̀gàn àti ìtìjú lójoojúmọ́.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ gbọ́ nǹkan tó sọ.
Ẹ nà ó.
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní pé ọ̀rọ̀ Olúwa, ó ní ọ̀rọ̀ Olúwa ó ṣe kí ni? Ó ti mú insult, ó ti mú insult wá fóun.
Ẹ mọ tí ẹ mọ ẹ mọ ẹ máa gbọ́, ẹ jẹ́ ẹ máa gbọ́, bọ̀dá Wálé Best.
Ẹ̀ka verse 9, ẹ̀ka verse 9.
Ẹ máa gbọ́, mo tiẹ̀ ń bọ̀, mo ń bọ̀ ká tó ka verse 9. Ẹ máa gbọ́, ṣe rí mock tí wọ́n mock ẹ̀ ní verse 8 yẹn, àbẹ̀ ní verse 7 yẹn, mock yẹn gangan òun ni tó rí, as in, òun ni tó sọ̀rọ̀ lé lórí. Ṣe rí deceive yẹn, ọ̀rọ̀ verse 8 yẹn ò bá deceive yẹn lọ rárá. Ọ̀rọ̀ deceive yẹn ó dá dúró lọ́tọ̀ ni, kò tiẹ̀ jọra wọn. Mock yẹ̀yẹ́ tán fi ṣe yẹn, òun ló fi wá sọ̀rọ̀ ní verse 8 yẹn pé nítorí láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀ rẹ, èmi ń kígbe, mò ń ké ìwà agbára àti ìparun, nítorí a sọ ọ̀rọ̀ Olúwa di ohun ẹ̀gàn. Ẹ ti báyìí pé ọ̀rọ̀ Olúwa tán sọ dẹ̀gàn tán fi ṣe yẹ̀yẹ́ yẹn, òun ni tó ń padà sọ̀rọ̀ lé lórí verse 8. Ọ̀rọ̀ deceive yẹn kò tiẹ̀ yé wa rárá rárá. Àmọ́ ibi tọ̀rọ̀ yẹn lọ, àmọ́ ibi tó ti bẹ̀rẹ̀, àmọ́ ibi tó parí sí, àmọ́ ibi tó mú tó fi sọ̀rọ̀ yẹn.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo ń sọ nìyẹn.
Lórúkọ Ọlọ́run mọ́.
Nǹkan tí mo ń sọ.
So àmọ́ ohun tó mú tó fi sọ̀rọ̀ yẹn, but ìtẹ̀mí wá sọ ni pé kí ló mú tó fi sọ pé Ọlọ́run tan òun gba ẹ̀tàn?
Òun náà ni mo sọ fún
tó ṣẹlẹ̀ ó tó sọ̀rọ̀ yẹn jáde.
Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Tẹ́ bá ka verse yẹn, tẹ́ bá ka chapter yẹn láti, tẹ́ bá mú láti verse 19, ẹ máa kà á wọ verse chapter 20.
19.
Chapter 19, ẹ máa kà á wọ chapter 20. Ẹ máa notice wípé wọ́n rán ìránṣẹ́ ni wọ́n rán kó lọ prophesy fún àwọn people yẹn ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ 8 yẹn gan.
Now ní
Eight eight yẹn 8 yẹn láti fa sún yẹn gan, a ti mọ̀ wípé ó lọ prophesy, ó lọ sàsọtẹ́lẹ̀ fáwọn ará ìlú yẹn ni.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín so that ẹ máa understand.
Bọ̀yìn tèmi ń sọ ni wípé tí ò bá gbá ìjákulẹ̀ kan pàdé ńbẹ̀, kò ní sọ pé Ọlọ́run tan òun gba ẹ̀tàn. Kí ni ọ̀rọ̀ yẹn fi correlate pẹ̀lú Ọlọ́run?
Ẹ ti get ẹ. So òun fúnra rẹ̀, ẹ máa gbọ́, òun fúnra rẹ̀ rò pé because I am a prophet, tí máa lọ sí this particular place, they will listen to me. But he was mocked, he was ridiculed. So òun ló fi make his statement yẹn ní verse 7.
Ẹ máa gbọ́, nǹkan kan náà la sọ wípé ìrẹ́ Ọlọ́run o, nígbà tó mọ̀ wípé àwọn wọ̀nyí á fi mí ṣe yẹ̀yẹ́, kí ló dé tó fi tàn mí?
Exactly, tó fi
Ẹ̀hẹ́n, ṣé Ọlọ́run ò wá tán? Kí ló tọ́lọ́run ti sọ fún tẹ́lẹ̀ pé wọ́n á fi ọ́ ṣe yẹ̀yẹ́ o? So òun tó sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ náà.
Mo fẹ́ believe pé ẹ understand nǹkan tí mo ń sọ.
Ìtí ò bá ìtí tó lọ bá pàdé lọ́hùn, ìtí ò expect ló bá pàdé lọ́hùn.
Ẹ ṣé Ọlọ́run wá tọ̀ bẹ́ẹ̀?
Ó fẹ́ lọ jíṣẹ́, ó fẹ́ lọ, Ọlọ́run ránṣẹ́ pé kó lọ jíṣẹ́ ni.
Ṣé Ọlọ́run wá tọ̀ bẹ́ẹ̀?
Ọlọ́run ránṣẹ́ pé kó lọ jíṣẹ́. Ọlọ́run ò dẹ̀ sọ wípé ibi tó ń lọ yìí o, tó fẹ́ lọ jíṣẹ́ yìí o, wọ́n á fi ọ́ ṣe yẹ̀yẹ́ lọ́hùn o, wọ́n á pẹ́ gan rẹ o. Ìgbà tó wá débẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́, ló wá ní ìrẹ́ Ọlọ́run, ó tàn mí, mo sì gba ẹ̀tàn.
Ṣé Ọlọ́run sọ fún un pé wọn ò ní tán ni? Question tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn.
Ọlọ́run ẹ ibo Ọlọ́run ò sọ fún náà.
Kò sọ fún bẹ́ẹ̀ náà. So Ìró ìró títí ẹ̀.
Ẹ òun náà mò ń sọ, Ọlọ́run ò sọ fún un. Ìgbà tó ń wá débẹ̀ Òun náà mo ẹ máa gbọ́, ìgbà tó ń wá débẹ̀, tó wá bá pàdé, ló wá ní ìrẹ́ Ọlọ́run ò dẹ̀ tàn mí, èmi náà dẹ̀ gba ẹ̀tàn. That means to say, ìrẹ́ Ọlọ́run, ó rán mi iṣẹ́ pé kí n lọ síbí yìí, tí n bá dẹ̀ mọ̀ pé tí mo máa bá pàdé ń bì ní, mi ò ní lọ. Ìtumọ̀ tó ń sọ nìyẹn náà.
Ok, ṣe rí pé ẹ ti padà sí ọ̀rọ̀ tí mo sọ fún yín at first wípé this ẹ máa gbọ́.
Òun náà ni ìdí mo wá sọ ni pé ṣé ẹ máa gbọ́, sọlọ́run ò wá tán tòótọ́? Kí ló dé tọ́lọ́run ò sọ fún pé n tó máa bá pàdé nìyẹn?
Báwo lọ́rọ̀ máa sọ fún pé nǹkan tó máa bá pàdé nìyẹn? Ah, host.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ ní sùúrù. Ọlọ́run ṣe sọ fún Mósè, mò ń bọ̀, Ọlọ́run ṣe sọ fún Mósè pé n tó máa bá pàdé lọ́dọ̀ Fáráò nìyẹn.
Ẹ stop now.
Why tọ́lọ́run ṣe sọ fún
That is a that is this is now we are talking about two different events. We are talking about two different events.
Lọ́nà wo ló No, mò ń bọ̀, ṣé kì í ṣe mò ń bọ̀, kì í ṣe Ọlọ́run ló rán
Now ẹ máa gbọ́.
Two different two different events with same scenario, two different scenarios, same.
Mósè, kì í ṣe Ọlọ́run ló rán Mósè níṣẹ́ sí Fáráò, kì í ṣe Ọlọ́run ló rán Jeremáyà sí ìlú yẹn.
We are speaking about two different events. Now, on the case of Moses, ẹ máa gbọ́,
Irọ́ lẹ pa o. The same thing ní Ọlọ́run ráwọn méjèèjì iṣẹ́ náà ni.
ẹ̀hún náà ni mò ń sọ now. On the case of Moses, Ọlọ́run sọ fún ní nǹkan tó máa bá pàdé. On the case of Jeremiah, Ọlọ́run ò sọ anything fún òun, ló rò bẹ́ẹ̀ láti ọkàn ara ẹ̀. Two different events. Ọlọ́run títí wá as a Christian kò kí ń deceive èèyàn.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà. Last one.
Ọlọ́run tọ̀dọ̀ yín ló máa ń deceive èèyàn.
Ok, no problem. Last one. Ezekiel chapter 14 verse 9. Lẹ́yìn ilé ìkẹwàá mú ti Kùránì yín wá tẹ́ fẹ́ mú wá. Ṣé ẹ ti ṣí?
Mo ń ṣe lọ́wọ́, mo bọ̀.
Ezekiel 14 verse 9. Ọ̀yá.
Network mi is slow. Ezekiel chapter 14 verse 9. Okay. Ó ní, and if the prophet be deceived when he had spoken a thing, I, the Lord, have deceived that prophet.
Ta ló deceive prophet yẹn?
Ó ní Ọlọ́run ló deceive prophet yẹn.
Ta ló deceive ẹ̀?
Ó ní Ọlọ́run ló deceive ẹ̀.
Sọlọ́run máa ń deceive àbí?
Bọ́dà Ezekiel ló deceive ẹ̀. Rárá, Ọlọ́run deceive èèyàn, bọ́dà Ezekiel ló deceive ẹ̀ o.
Ṣé ẹ jẹ́ kí n, ṣé mo lè sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àbí bọ́dà Wálé ló deceive.
No, mo ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ rí i pé gbogbo àwọn eléyìí yẹn, gbogbo àwọn eléyìí, gbogbo àwọn tá à ń sọ tẹ́tẹ́lẹ̀, ẹ rí i pé à ń jẹ mọ́sálẹ̀ etí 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 ni. Ẹ̀hẹ́n. So a fẹ́ kájọ gbéra wa gbóná díẹ̀ ni. So now eléyìí ní ìsìn, bóyá kí lẹ explanation yín lórí ẹ o, bóyá ẹ tún bá yí.
Okay, yeah, mi ò tí study verse, mo mọ chapter yìí, but mi ò tí study ẹ̀ dáadáa. So ẹ gbà mí láyè kí n kà láti verse 1.
Ẹ̀hún, ó yá, àjọ wà ń bì náà, ẹ kà.
Okay, then came certain of the elders of Israel unto me and sat before me. And the word of the Lord came unto me, saying, Son of man, these men have set up their idols in their hearts and put the stumbling block of their iniquity before their face. Should I be inquired at all by them? Therefore spake unto them and say unto them, Thus saith the Lord God, every man of the house of Israel has setteth up his idol in his heart, and putteth the stumbling block of his iniquity before his face, and cometh to the prophet. I, the Lord, will answer him that cometh according to the multitude of his idol, that I may take the house of Israel in their own hearts, because they are all estranged from me through their idol. Therefore say unto the house of Israel, Thus saith the Lord God, repent and turn yourself from your idol, and turn away your face from all your abomination. For every one of the house of Israel, or of the stranger that sojourneth in Israel, which separated himself from me and setteth up his idol in his heart, and putteth the stumbling block of his iniquity before his face, and cometh to a prophet to inquire of him concerning me. Okay. I, the Lord, will answer him by myself, and I will set my face against him, or against that man, and will make him a sign and a proverb, and I will cut him off from the midst of my people, and ye shall know that I am the Lord. And if the prophet be deceived When he had spoken a thing, I, the Lord, have deceived that prophet, and I will stretch out my hands upon him and will destroy him from the midst of my people.
Ṣé ẹ ti rí báwọn?
Yes. Okay, now, so this verse is very clear. Now, this verse is talking about a fake prophet, a prophet that has decided to go along with the idol worshippers.
Bẹ́ẹ̀ ni.
So it simply means kò ń ṣe, ẹ máa gbọ́ o, the Bible is very clear. Kò kí ń ṣe Ọlọ́run ló deceive prophet yẹn.
Ta ló wá deceive ẹ̀?
Prophet yẹn ló lọ fúnra rẹ̀, òun ló accept deceit yẹn.
Ah, ó accept.
Prophet yẹn ló accept deceit yẹn fúnra rẹ̀.
Ó accept deceit látọwọ́ ta ni?
Ta ló deceive ẹ̀ kó tó accept ẹ̀?
Àwọn idol worshippers yẹn.
Ah, okay, idol ni Lord.
Okay, idol ni I the Lord.
Àwọn
Mo ń bọ̀, òun náà ni I the Lord have deceived that prophet. Èmi Olúwa ni ó tan wòlíì náà.
No, kò ń ṣe nǹkan tó sọ nìyẹn. Ẹ̀ka láti verse 6.
O èmi àti gbọ́ yín ṣe ẹ gbọ́n tá à ń sọ. And if the òun rè Bí a bá sì tan Ó ń bọ̀, ẹ ní sùúrù.
Yeah, sorry. Ẹ̀ka láti verse 8. Verse 8.
Bí a bá sì tan wòlíì náà jẹ nígbà tí ó sọ ohun kan, èmi Olúwa ni mo ti tàn án wòlíì náà jẹ. Very clear. Èmi Olúwa náà ló tàn án. Títàn tọ́lọ́run tàn án ló fi lọ ń bọ òòṣà. Ọlọ́run deceive ẹ̀.
No, no, no. No, kò ń ṣe nǹkan tó sọ nìyẹn. Ẹ̀ka properly. Ẹ̀ka láti verse 8.
Brother Brasek, wọ́n ti sọ lọ́ndà comment, wọ́n ní ó yá o, ẹja gbọ́ o. Wọ́n ti sọ pé ẹ máa padà yí náà ní sá. Á sọ bí ó sì
Mi yí o, mi yí o.
Ẹ yí náà, ọ̀rọ̀ tó clear.
Ó yá, Ẹ̀ka láti verse 8.
Bí Yorùbá mo kà jáde fún yín yìí.
Ẹ̀ka láti verse 8.
Ooo, ó dáa, ẹja ẹjẹ ń tẹ́ yín lọ́rùn. Ẹ jẹ́ ń ka Yorùbá ẹ̀. Ó ní èmi sì dojúkọ ọkùnrin náà, èmi ó sì fi ṣe àmì àti òwe, èmi ó sì ké e kúrò láàárín àwọn ènìyàn mi, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa.
Simple.
Ṣé ń gbọ́? Bí ó bá sì tan wòlíì náà jẹ nígbà tí ó sọ ohun kan, èmi Olúwa ni mo ti tan wòlíì náà jẹ. Ta lolúwa yẹn? Ṣé òòṣà lolúwa yẹn?
Ọlọ́run ni. No, kò ń ṣe òòṣà. Ọlọ́run ni.
Ta wá lolúwa yẹn? Ẹ́?
Ọlọ́run, Ọlọ́run.
Ta wá ló tan wòlíì yẹn?
Kò ń ṣe Ọlọ́run. Ẹ ṣe bẹ́ẹ̀ ká nísìn, kò ń ṣe Ọlọ́run ló tan wòlíì yẹn. Nǹkan tọ́lọ́run sọ ní.
Ta wá ló tàn án? Ta òkè, ta lolúwa yẹn?
Mo ti dá yín lóhùn náà, mo ní Ọlọ́run ni.
Ẹ̀hẹ́n, ta wá ló tàn án? Ta lolúwa tó lóun tàn yẹn?
Nǹkan tí verse yẹn ń sọ bẹ́ẹ̀ ni wípé in as much tí wòlíì yẹn ti gbà, ó ti wà deceived by those people. It was those people that deceived the prophet.
Ẹ gbọ́n tó sọ, ó ní irọ́, ó ní tí a bá ti tan wòlíì náà yẹn, that means to say wòlíì yẹn tó bá gba ẹ̀tàn ló ń jẹ́ bẹ́ẹ̀, tá a bá ti tàn jẹ. Ṣé ẹ gbọ́?
Ẹ Ta ló tàn? Ta ló tàn?
Òun náà nígbà tí ó sọ ohun kan, èmi Olúwa ni mo ti tan wòlíì náà jẹ. Èmi Ọlọ́run náà ni mo tàn jẹ.
Ta ló tàn? Ta ló tàn?
Ọlọ́run.
Before the other part yẹn, ta ló kọ́kọ́ tàn?
Ooo, Ọlọ́run ló ń sọ̀rọ̀. Ọlọ́run ní tí àwọn, ẹ máa gbọ́, Ọlọ́run ní tí àwọn òòṣà bí idol worship àbí nǹkan kan yẹn, tí wọ́n bá tan wòlíì náà jẹ nípa ọ̀rọ̀ kan tó bá sọ. Ṣé ń gbọ́? Àwọn àsìká sọ pé àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n bá tan wòlíì náà jẹ. Ẹ̀hẹ́n, èmi Olúwa náà ló tàn. That means to say Ọlọ́run ló rán àwọn ẹ̀mí òkùnkùn yẹn láti tan wòlíì náà jẹ.
Mi ṣẹ́rí, tó bá yẹ pé interpretation yìí nìyẹn, ó wà wrong.
Ó yá, bó ló ṣe correct? Ó yá, ẹ bá correct, ẹ bá tù.
Mo ti tú fún yín.
Ṣe ráwọn Christian báyìí o, ṣe ń rí wọn o.
Mo ti tú fún yín. Mo sọ fún yín pé wọ́n ti tan wòlíì yẹn jẹ already. Wọ́n ti tan wòlíì yẹn jẹ now.
Ẹ mú àti gbọ́sẹ̀, wọ́n ti tan wòlíì. Ọlọ́run wá ní òun lòun tan wòlíì náà jẹ.
Iṣẹ́ ọwọ́ òun náà ni
Yes, now nǹkan tó
Ọlọ́run confirm ẹ̀ pé òun lòun jẹ́ kí wọ́n deceive ẹ̀,
o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
nǹkan tó tẹ̀ ń sọ ẹ̀ náà ẹ̀dẹ̀ ń yí.
Kí là ń fà, kí là ń ẹ sáfẹ́ accept pé Ọlọ́run nu Bíbélì náà máa ń deceive.
Ah, kí lẹ̀ ń yí náà? Ah, kò ní ká máa drag ẹ̀, kí ní clear náà,
Ẹ sáfẹ́ accept
Ẹ máa gbọ́ sẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
kí ní clear ẹ máa máa yí.
It's very
Àwa ò bá yín argue, àbá yín argue pé Ọlọ́run nínú Quran, Ọlọ́run máa ń deceive àwọn èèyàn. Àbá yín argue because ẹ máa gbọ́, because
Èmi Ọlọ́run títí wo kì í deceive.
Ọlọ́run yóò deceive but nǹkan tó ń sọ bí nìyẹn náà, ẹ̀dẹ̀ ń yí.
God do whatever God do whatever he wills. Tẹ́ bá sọ pé Ọlọ́run yìí deceive yàn, kí ló dé tọ́lọ́run ti sọ wípé àwọn kan máa wọná nínú Báíbù, àwọn kan máa wà lìjẹ́ náà? Ṣé bọ́lọ́run ló dáná méjèèjì?
Ẹ jẹ́ ká parí eléyìí, ẹ má yẹ ká kúrò bíbá, ẹ jẹ́ ká parí eléyìí.
No, àwọn ti yanjú, kò ní argument kankan.
Ẹ jẹ́ ẹ máa gbọ́.
Tẹ́ bá sọ pé kò í ṣe bẹ́ẹ̀ lórí tó gbogbo àwọn èèyàn jọ ń gbọ́ wa. Kò sí wàhálà.
Ẹ jẹ́ ká ẹ wo verse 8 yẹn dáadáa ká tó move lọ sí verse 9.
Ooo.
Ẹ ok, ẹ kàn fún mi ní last kí n sọ̀rọ̀, then ká move on. Mo dẹ̀ like kẹ́ ẹ sọ yẹn kó so kò ní kí n lọ sí Quran again. Ẹ̀yin ti sọ already pé Ọlọ́run máa ń tán àwọn èèyàn.
Ẹ àwa ò sọ, àwa ò bá yín argue yẹn. Ọlọ́run ti ní ẹni tóun bá fẹ́ òun á fi mọ̀nà, ẹni tóun bá fẹ́ òun á ṣì lọ́nà.
Okay, fine. Okay, very good, ìyẹn ti lọ. So now ẹ jẹ́
So he do whatever he wills. Likewise, the same thing from the Bible. Unless tẹ́ bá fẹ́ gbà.
like, no, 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 ẹ ó yá, ó yá, ẹ jẹ́ ká kà á.
Jésù náà ti fẹnu ara ẹ̀ sọ pé ẹni tọ́lọ́run bá fà ló máa wá sọ́dọ̀ òun.
Ẹ nà Jésù náà sọ, ó ní ẹnìkan ò ní wá sọ̀dọ̀ òun àyàfi ẹni tọ́lọ́run bá fà.
Gbogbo àwọn tó tẹ̀lé Jésù láyé yìí, Ọlọ́run ló jẹ́ kán tẹ̀lé. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé,
Kò sẹ́ni tó fẹ́
So ẹni tọ́lọ́run bá fà, wọ́n
Ọlọ́run ló ní kán má tẹ̀lé.
nígbà táwọn ò kí ń parọ́.
máa ṣègbé ni.
Ẹ kí n face reality ni mo reason sẹ́yìn èèyàn kí òfin face reality.
Àlè parọ́ tọ́lọ́ ń sọ ká sọ tí ò sọ àní sọ pé ó sọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn parọ́ tọ́lọ́ sọ àkì ń yí ọ̀rọ̀ tiwa.
Kí ló dé tí Jésù ṣe sọ bẹ́ẹ̀?
Farisi ló máa ń ṣe nǹkan tẹ̀ ń ṣe báwọn Farisi ṣe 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 nìyẹn.
Ó ní ẹni tọ́lọ́run bá fà ló máa wá sọ́dọ̀ òun. That means tó jẹ́ ẹni tọ́lọ́run bá fà, Ọlọ́run ni ò fà á. Kí wàá ní máa argue lórí tí ò ní
Báwọn Farisi, àwọn Farisi iṣẹ́ Farisi yẹn ọ̀sán làwà máa yìí.
Ẹ
Lẹ́yìn ìgbà náà
ṣé
Òun wọnú ọ̀run wọ bí ìjà rẹ̀.
nínú Mark, nínú ṣé Mark chapter 7 báyẹn, bẹ́yà verse 10, Jésù tún sọ ń bẹ̀, ó ní ìdí tó ṣe máa ń fi òwe báwọn èèyàn sọ̀rọ̀ ni pé àwọn tó wà lóde yẹn o, àwọn ò fẹ́ jẹ́ kán yí padà ló ṣe máa ń bá wọn fòwe sọ̀rọ̀. Kí ló dé tí Jésù ṣe sọ pé wọn gbọ́dọ̀ yí padà?
Ibo ló ti sọ bẹ́ẹ̀? Ibo ló ti sọ bẹ́ẹ̀? Ẹ yé máa parọ́ mọ́ Bible. Ibo ló ti sọ bẹ́ẹ̀?
Ṣé tẹ́ bá tún rí báyìí, ẹ̀ tún yìí náà ni o.
Mo ti sọ fún yín pé ṣé ẹ máa jẹ́ kí n ṣàlàyé eléyìí so that àwọn èèyàn tó ń gbọ́ wa máa gbọ́.
Wọ́n máa yí ni
A ti gbọ́ ilé iṣẹ́, kò ṣàlàyé kankan tẹ́ fẹ́ ṣe ń bẹ́, a ti gbọ́.
wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yí ọ̀rọ̀ wọn ṣẹ̀ máa yí ọ̀rọ̀.
Ẹ kàn fún mi ní time, ẹ fún mi one minute kí n kàn fi sọ̀rọ̀.
Ẹ má wulẹ̀ waste time ara yín, a ti pẹ́ lórí ẹ̀.
Ẹ fún wọn one minute, ẹ fún wọn one minute,
Ẹ má wulẹ̀ yẹ já lọ síbòmíì.
Ẹ fún mi.
ẹ fún wọn one minute kán fi ráyè yí dáadáa. Ẹ fún wọn minute kán fi yí nǹkan tó fẹ́ yí.
Ó yá, ok, ó yá, one minute.
Àti mọ̀ pọ́n fẹ́ yí ni, ẹ jẹ́ kán yí.
Okay, ó sọ pé ní verse 8, ó sọ pé, "And I will set my face against that man and will make him a sign and a proverb, and I will cut him off from the midst of my people." In as much kó ti yapa bẹ́ẹ̀ nísìn, ó ti lọ nìyẹn. I've given him a proverb, I've given him a sign, and he has decided he has gone. Ó ti lọ. Now, ó wá sọ pé, "And ye shall know that I am the Lord." Because mo ti separated from him, my people and him, they have been separated. Now, ẹ wá ka verse 9 yẹn dáadáa. Ó ní, and if, that's the word there that I want us to hold on. And if the prophets be deceived when he has spoken a thing, tó ti sọ nǹkan àti fún lọ́rọ̀ sọ already, nǹkan tó wá sọ yẹn irọ́ ló wá sọ, ó ti wà deceive already nìyẹn. So nǹkan tí Ọlọ́run sọ bíbá ni pé ẹ lọ́ mọ wípé because ó ti wà deceive already, èmi yìí ni mo separated.
No, èmi mo deceive ẹ ló sọ, kí n ṣe mo separate ẹ. Ṣé ẹ ti rí nǹkan tẹ̀ ṣe?
Ah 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 ah, Brother Wale best, Brother Wale best.
Farisi ni yín, ìwà Farisi lẹ̀wù tán sì yẹn. Ìwà Farisi lẹ̀wù tán nísìnyẹn. Ìwà táwọn Farisi máa ń wù nìyẹn. Bọ́ ìṣọ̀rọ̀ Báíbù tó fi rí bó ṣe rí lónìí nìyẹn. Nǹkan tí Jésù wá correct nìyẹn tó fi di wàhálà.
Ọlọ́mọ ọlọ́mọ, ah, Ọlọ́run Ọlọ́run kó àìbínú o,
Wọ́n máa ń yí ọ̀rọ̀ nìyẹn, máa ń yí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ máa yí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ dẹ̀ fi deceive lẹ fi separate síbẹ̀.
ẹ kú àìbínú o.
Ẹ fi separation sí di deceive.
Ẹ jẹ́ kí n sọ fún yín why, ẹ jẹ́ kí n sọ fún yín why.
Ẹ wo, èmi ò rí sí gbogbo ilé irọ́, gbogbo ilé ìjà mi ò ráyè o.
Now, tẹ bá ka the other part, tẹ bá ka the other part of that verse, nǹkan tẹ máa fi mọ̀ nìyẹn. The other part of that verse, ó sọ wípé
Àní kí ló tẹ change deceive, kí ló tẹ yọ deceive nsìn tẹ fi separate síbẹ̀? Why?
òun náà nǹkan tí mo
Ẹ jẹ́ kí n tó máa fi fáàsì.
Deceive àti separate, they are two different things in meaning. Ẹ ṣe máa
Kírísítẹ́nì.
Ẹ jẹ́ kí n tó máa fi fáàsì kankan.
fi Ah, báwo lèèyàn ṣe máa ń ṣe báyìí náà?
The Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ. The reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé
Àfà, mo ti sọ fún yín, àfà, mo ti predict ẹ̀ fún yín, in the next 100 years, Bible tá n ka ìkọlà máa kà.
Joseph Joseph náà fi rọ́jọ lóun náà ó ti sọ bẹ́ẹ̀ náà.
Wọ́n máa change Bible dọ̀ wọ́n ṣe máa change ẹ̀ lójoojúmọ́ nìyẹn táyé fi máa parẹ́.
Joseph náà fi rọ́jọ.
Wọ́n ṣe ń change Bible lájọ tó ti wà nìyẹn, wọ́n máa ń change ẹ̀ ni wọ́n máa change ẹ̀, change ẹ̀, change ẹ̀, change ẹ̀, change ẹ̀, change ẹ̀.
Sẹ́ẹ̀rì kẹ́tọ́ lọ ka Second Thessalonians
Ah, ó ga o, Christian.
chapter 2 verse 11 and 12. Ó ní àti nítorí èyí Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọn kí ó lè gba èké gbọ́, kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́ ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo. Ọlọ́run náà ló rán iṣẹ́ ìṣìnà sí wọn kí wọ́n lè gbèké gbọ́ o. Ọlọ́run náà ni ó tún wá padà fìyà jẹ wọ́n.
Mistake táwọn ṣe ni àwọn ọmọ pé oníbọ́ọ̀lù ṣe máa operate. Ọlọ́run àwọn òkè dì sí ẹ̀yìn ògbọ́n ẹ̀ mọ bó ṣe ń lọ.
Ẹja tiẹ̀ ẹja fi ti àáfàá come to Islam.
Ẹ wo, ẹ gbàgbé wọn, wọn mọ kọ́ta àwọn eléyìí ò mọ kankan.
Àáfàá come to Islam. Àáfàá come to Islam.
Yes sir.
Ẹja fi ti Jésù sí ká fi yẹn parí ẹ̀ kí n máa lọ, aago 3 ti fẹ́ lù.
Ẹ bá ń fún bọ̀dá Wálé bíi 3 minutes sí o kan tó lè rí ibi tí wọ́n ó yí ọ̀rọ̀ sí.
Ẹ bá ń ka
Kọ́ fi yí yẹn, ẹ jẹ́ kán yí yẹn náà, kán máa yí gbogbo ẹ̀.
ẹja kà ẹ bá ń ka Mark chapter 4 láti verse 10.
Wọ́n ṣe ń yí Bible láti bẹ̀rẹ̀ náà nìyẹn. Tó tí Bible fi débi tó dé lónìí, wọ́n ṣe ń yí bọ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn. Ìtàn Farisí ṣe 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 tán fi dìtẹ̀ Jésù nìyẹn.
Láti verse 10 àti
Ẹ ò yá o, brother Wálé, ẹ máa gbọ́ o.
Wọ́n kàn máa yọ̀rọ̀ lọ. Èèyàn dẹ̀ sọ deceive deceive di separate.
Ẹ̀gbọ́n tí Jésù náà sọ kẹ́ ẹ lè mọ̀ wípé àlọ́ Ọlọ́run ṣe ẹ̀, Ọlọ́run máa ń deceive ṣe ẹ̀.
Ah, deceive dẹ̀ separate.
Bóyá a tún fún yín láàyè kẹ́ ẹ ṣàlàyé ẹ̀.
Fún yín láyè kẹ́ yí.
Nígbà tí ó kù òun nìkan,
Verse wo lẹ ń kà?
àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn 12 bi í léèrè ìdí òwe náà.
Ó yá, ó yá, ó yá.
Ó sì wí fún wọn pé, ẹ̀yin ni a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run, ṣùgbọ́n fún àwọn tí ó wà lóde, gbogbo ohun wọ̀nyí ni à ń fi òwe sọ fún wọn. Verse 12. Nítorí ní rírí kí wọn kí ó lè rí, kí wọ́n má sì kíyèsí, àti ní gbígbọ́ kí wọn kí ó lè gbọ́, kí ó má sì yé wọn, kí wọn kí ó má bàa yí padà, kí a má bàa dáríjì wọ́n.
Ṣé ẹ ti gbọ́, brother Wálé Best?
Ẹ tún yí, ẹ yí yẹn náà. Ó yẹ bá wa yí, ẹ bá wa yí, ẹ bá wa yí.
Brother Wálé Best.
Mo ń gbọ́ verse wo lẹ ń kà mí?
Mark chapter 4 verse 10.
Mark chapter 4 verse 10 to 12.
Verse 1.
Jésù pa òwe kan ni. Òwe tó wá pa yẹn kò yé àwọn ọmọlẹ́yìn rẹ̀ àtàwọn tó wà pẹ̀lú ẹ̀.
Okay.
Ìgbà tó wá kù Jésù nìkan àtàwọn ọmọlẹ́yìn rẹ̀, á wá bi í léèrè wípé, "Ah, ìrẹ́ olùkọ́ni, òwe ló fi ń bá àwọn èèyàn wọ̀nyí sọ̀rọ̀.
Okay. Mo ń bọ̀, mo fẹ́ ṣe.
Kí ni ìtumọ̀ òwe yẹn?" Ó wá ní ẹ̀yin ni ẹ̀yin ọmọlẹ́yìn mi àtẹ̀yin tẹ́ ẹ dúró tì mí, ẹ̀yin nìkan la fi ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run fún o. Oníṣẹ́ rí àwọn tó wà lóde yẹn, ohun gbogbo la ń fi òwe fi ń bá wọn sọ̀rọ̀, ní rírí kí wọn kí ó lè rí, kí wọ́n má sì ṣe kíyèsí, ní gbọ́ ní gbígbọ́ kí wọ́n lè gbọ́, kí ó má sì ṣe yé wọn, kí a má bàa yí wọn lọ́kàn padà, kí a má bàa dáríjì wọ́n ni Jésù ṣe ń fi òwe bá wọn sọ̀rọ̀, torí pé Jésù ò fẹ́ jẹ́ kán ṣe kí ni o, kò fẹ́ jẹ́ kán ronú pìwàdà.
Because message yẹn is not for them.
Ǹjẹ́ kọ́lọ́n dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Wọ́n fẹ́ kán wọ náà ni, wọ́n fẹ́ kán wọ náà ni, ọlọ́kọ́lọ́ ba lè má dárí jì wọ́n.
No, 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 no. Ah, ah, báwo lẹ ka Bible yẹn bẹ́ẹ̀ yẹn?
Ó yẹ translate ẹ
That's
Ọ̀yá, ẹ̀yin ẹ̀ka báyẹn tú fún wa.
tú.
Ó yá, ẹ máa gbọ́.
Àkọlé tó wà bẹ̀rẹ̀ ìdí tí Jésù fi ń lo òwe.
Báwa ṣe lè kà á lóòótọ́ rà lẹ́mìí mímọ́, ẹ̀yin tẹ́ lẹ́mìí mímọ́, ẹ bá wa kà á bó ṣe yẹ ká kà á.
No, this is not even about Holy Spirit. It's just to read it right.
Ayé yín ò dáa.
When he was alone, the 12 and the other around him asked him about the parable.
Continue.
He told them, "The secret of the kingdom of God has been given to you. But those on the outside, everything is said in parables so that they may be ever seeing, but never perceiving, and ever hearing, but never understanding. Otherwise, they might turn. Otherwise, they might turn and be forgiven."
Ṣé ẹ ti gbọ́?
So what does that mean?
Is okay.
Ṣé ẹ pé ẹ̀yin gan tún kà, ẹ̀yin gan wẹ́ ẹ̀rí kó dàrú mẹ́rin gan lójú báyìí.
Yeah, what do you want me to do? Go and collect now.
Ṣé kí n tún kà ní Yorùbá fún yín kẹ́ gbọ́?
Ẹ jẹ́ ronú sí o, ẹ jẹ́ ronú sí
Bọ̀dá Wálé.
Ẹ jẹ́ kó ronú sí wọ́n ṣe máa wọ́n fẹ́ ro bọ́ ṣe máa yí Farisí.
Wọ́n fẹ́ ronú bó ṣe fẹ́
Ẹ jẹ́ kó yí nǹkan wọ́n yẹn máa yí.
One kò 100 naira.
Ah, ọ̀rẹ́ náírà báwo?
Wọ́n sọ pé Farisí làwọn èèyàn.
Okay.
Wọ́n fẹ́ fi English tú wa jẹ ni. Ó yẹ explanation.
Ṣé kí n tún kà ní Yorùbá fún yín kẹ́ gbọ́? Àbẹ́ máa tu bẹ́yẹn náà.
Otherwise, only otherwise they might otherwise yẹn mean pé if they were open minded, they will turn and be forgiven.
Ẹ kí ni ìtumọ̀ otherwise Kí ni otherwise àti open minded? Kí ni otherwise àti open minded? Kí ló fi jọra wọn? Ṣe tí pẹ́ tún ti parọ́ mi báyìí?
Brother
Ẹ yé yí scripture báyìí náà.
Ah, otherwise
Ẹ kàn ń yí scripture, yí scripture, yí scripture. Ọlọ́run máa bí yín o.
Bí bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run á bí yín.
Otherwise.
Ẹ yí scripture, ẹ dẹ̀ ń yí lójúkorojú. Ọlọ́run máa bí yín. Nǹkan táwọn Farisí ṣe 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 tán fi bá Bible débi tó dérè. Wọ́n á máa yí ọ̀rọ̀ lọ, wọ́n á máa yí ọ̀rọ̀ lọ, wọ́n á máa yí ọ̀rọ̀ lọ.
Ẹ wo bí tẹ́ ń tún otherwise sí torí
Mo ti sọ fún yín.
Five and six.
Ọlọ́run.
Àfà, mo ti sọ fún yín, in the next 100 years, Bible tá n kà kọ́ la máa kà. Bọ́n ṣe máa yí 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 tó máa ṣe tó máa revise ẹ̀, revise ẹ̀, revise ẹ̀, revise ẹ̀, wọ́n máa yí, wọ́n máa yí, wọ́n máa revise ẹ̀.
Ibi ọmọ ibi àtẹ̀yẹ ibi tí wọ́n Ibi tí wọ́n Five and
Wọ́n ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn. Òun làwọn náà tún ṣe.
Ṣàánú wa báyìí o.
Bọ́n yẹn máa ń ṣe nìyẹn, bó ṣe máa wà, bí Bible ṣe máa wà báyìí ṣe máa parẹ́ nìyẹn. Wọ́n máa yí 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 ni. Àkọ́kọ́, deceive di separation. Ẹ̀kejì, otherwise di ah.
Ẹ̀ka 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 again o.
Àbí afálàtàkì ló làákàyè ni.
Ẹ̀ka again for understanding. Only the secret Only the secret of the kingdom of God has been given to you.
Ẹ̀ka ní Yorùbá, Islam. Ẹ̀ka ní Yorùbá.
Àwọn wo?
Ẹ̀yin, to the disciples, the Jews.
Ó yá.
Now, ó wá ní, but to those on the other side,
Yes, àwọn aráàta.
Everything is said in parables.
Parable.
Gbogbo nǹkan là ń fi òwe bá wọn sọ.
Yes, so that they may be ever seeing but never
Kí wọ́n
Nítorí Kí wọn kí ó lè rí i.
perceiving.
Ṣùgbọ́n kó má yé wọn.
Wọ́n rí, wọ́n rí, wọ́n rí, but wọ́n perceive ẹ̀.
Kí wọn kí ó má sì kíyèsí.
Ẹ wọn ní kíyèsí.
Wọn ò ní pàṣẹ kò ní yé wọn.
And No, kò ń ṣe pé wọ́n ní.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
And ever hearing, wọ́n ń gbọ́, ṣùgbọ́n nǹkan tí wọ́n gbọ́ yẹn kò yé wọn.
Kò ní yé wọn.
Kò ń ṣe pé kò ní yé wọn.
Oh.
Kò ń ṣe pé kò ní yé wọn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, kò yé wọn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ gbọ́, ẹ máa gbọ́ tó wà ẹ ní sùúrù.
Now, ó wá ní
Ẹ má dá wọn lóhùn, ọmọ kankan ń ṣe jàre.
Ẹ jẹ́ káwa náà ka òyìnbó tó wà níbí.
Wọ́n ẹ̀rí wọ́n yí ni ẹ̀rí pé wọ́n yí gbogbo òyìnbó tó wà ń bẹ̀.
Ó ní that Ẹ máa gbọ́ o, and that seeing they may see and not perceived,
Disturb me.
and hearing they may hear and not understand. What is the meaning of not understand?
Kò ní yé wọn.
Wọ́n understand nǹkan tó gbọ́ yẹn.
Ẹ̀hẹ́n, ìyẹn parable Jésù yẹn. Ṣé ń gbọ́? Kí wá ló fà á tí ò fi yé wọn? Jésù wá ní tí ò fi yé wọn rèé o. Lest at any time they should be converted. Torí wípé tó bá yé wọn, kán bá lọ yí padà.
Wọ́n máa yí padà ni, wọ́n máa ronú pìwàdà.
Ẹ sọ again, ẹ sọ again, ẹ sọ nǹkan tẹ́ sọ yẹn.
Tó bá yé wọn, wọ́n á yí padà. Bí Jésù ṣe ń lo òwe fún wọn.
Wọ́n máa Náà ẹ ti ń gẹ́tẹ̀ bẹ́ẹ̀ nísìn. Ó yẹ kí àwọn parable yẹn, ẹ máa gbọ́, ó yẹ káwọn parable yẹn yé wọn, ṣùgbọ́n they have decided not to listen to it.
Ẹ nà ó.
Kò sọ pé ó yẹ kó yé wọn, kò sọ pé ó yẹ kó yé wọn o, kò sọ pé ó yẹ kó yé wọn o.
Irọ́ o, irọ́ o, irọ́ o. Jésù ni ò jẹ́ kí Jésù ò fẹ́ kọ̀rọ̀ òun yé wọn ló ṣe lo òwe fún wọn.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò jẹ́ kọ́rọ̀ yẹn yé wọn ni. Ah, ẹ ṣe ń ṣe báyìí. Ẹ dẹ̀ ń yọ̀rọ̀ lójú korojú sọ́dẹ̀ wa gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí ni. Báwo lẹ́yìn èèyàn ṣe ń ṣe báyìí? Ah, tí gbogbo wa jẹ́ bíi bèbí ni.
Ó ní so they should be converted and their sin should be forgiven them. Ká má bàa dáríjì wọ́n.
No, ah ah.
Ẹ tún ká Yorùbá, ẹ ká Yorùbá kan to Islam kan gbọ́ fún ìpele tí ara wọn.
Oh my God.
Ọmọ Yorùbá kúkú ni wọ́n.
Ṣé bó lè
Ẹ ká
Ó yọ gọ́ọ̀dù ni o. Ẹ ká Yorùbá fún wa.
nítorí ní rírí, ẹ máa gbọ́ o, nítorí rírí kí wọn kí ó lè rí, kí wọ́n má sì kíyèsí, àti ní gbígbọ́ kí wọn kí ó lè gbọ́, kí ó má sì yé wọn, kí wọn kí ó má bàa yí padà,
Wọ́n má ṣe ń gbọ́.
Yes now.
kí a má bàa dáríjì wọ́n.
So what does that mean?
No, ah, ẹ wò kátẹ́ka, ẹ kà again, ẹ kà again, ẹ kà again, ẹ kà again. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kà again, ẹ jọ̀ọ́.
Ẹ máa gbọ́, màá fún yín ní analogy kan sìn. Èmi àtàfà ń sọ̀rọ̀.
No, ẹ má fún mi, ẹ kà ẹ kà again.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yẹn simple, ọ̀rọ̀ yẹn simple gan. Mò ń bá fa sọ̀rọ̀, mò ń bá wọn fèdè tẹ́ gbọ́. Àwọn èèyàn tó wá wà ń bẹ̀ wá ń bá mi lẹ́yìn pé kí ló dé tí mò ń sọ èdè táwọn ò gbọ́. Mo wá ń sọ pé òkè lágbájá àti lágbájá, mi fẹ́ kán gbọ́ nǹkan tá à ń sọ. Nítorí pé tí wọ́n bá gbọ́, wọ́n máa tẹ̀lé wa lọ síbi tá a fẹ́ lọ yẹn.
Ẹ nà.
Ó yẹ mú nǹkan tó ṣẹlẹ̀ láàárín yẹn nìyẹn. Ó mọ̀ọ́mọ̀ ni.
Okay, fine.
Ó sọ òwe deliberately nítorí pé kò fẹ́ jẹ́ wọ́n wọ ìjọba ọ̀run ni.
Ẹ ṣe rí analogy tẹ give analogy tẹ give mi nísìn, ó yàtọ̀ sí nǹkan tí verse yẹn sọ.
Ok, ó dáa.
So kí ni nǹkan tí fàṣẹ yẹn sọ?
Ẹja ẹ, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹja tútù gbé láti nọ́mbà láti 10, ẹ tú láti yín báyìí o.
A ní ẹ̀ka yóò bá, ẹ̀ka yóò bá.
Òun náà ni ẹ máa gbọ́. Ó ní nígbà tí ó kù òun nìkan, àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn 12 bi léèrè ìdí òwe náà, ní òwe tó pa fún wọn. Ó sì wí fún wọn pé ẹ̀yin ni a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba ọ̀run, ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n fún àwọn tí ó wà lóde, gbogbo ohun wọ̀nyí ni a ń fi òwe sọ fún wọn, nítorí ní rírí kí wọn kí ó lè rí, kí wọ́n má sì kíyèsí.
Ṣe ti gẹ́ bẹ́ẹ̀ yìí sìn?
Òun náà ni ló fi ń bá wọn, ló fi ń fi òwe bá wọn sọ̀rọ̀.
Ẹ what does that mean?
Kí wọ́n rí Wọ́n rí wọ́n
Pé wọ́n máa gbọ́, wọ́n máa rí, wọn ní kíyèsí.
Wọ́n rí báwọn ṣe ń fi òwe yẹn sọ, bọ̀ wọn ní kíyèsí torí kò yé wọn.
rí but ṣùgbọ́n wọn ò kíyèsí, wọn ò kíyèsí.
Ẹ wọn ní kíyèsí, wọn ní mọ̀ náà ni. Torí kan ba lè má kíyèsí ni.
Ẹ tó wọn nímọ̀ torí kò yé wọn ni.
Wọn ò kíyèsí, òkè ó yá.
Àti ní gbígbọ́ kí wọn kí ó lè gbọ́, kí ó má sì yé wọn, kó má bàa yé wọn. Wọ́n ń fetí gbọ́ òwe yẹn.
Kò no Èwo ni kó má bàa yé wọn?
Òun náà ni kí ó má sì yé wọn.
Kí ó má sì yé, kò ń ṣe kó má bàa yé wọn, kí ó má sì yé wọn.
Kí ni ìtumọ̀ kó má sì
Nǹkan tí wọ́n gbọ́
Òun náà ní
yé wọn?
yẹn
sẹ́ kó má sì
Kí ni ìtumọ̀ kó má sì yé wọn?
ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má
Wọ́n ń gbọ́.
Kí ni ìtumọ̀ kó má sì yé wọn?
ṣe ẹ máa gbọ́, kí ó má sì yé wọn, they don't
Ẹ máa gbọ́
Kí ni ìtumọ̀ kó má sì yé wọn?
understand.
Brother Wale best, brother Wale, ẹ máa gbọ́. Ṣé mọ̀ pé àwọn ọmọlẹ́yìn Jésù àtàwọn tó wà pẹ̀lú rẹ̀ tán lọ padà bá lẹ́yìn yẹn, ṣé mọ̀ pé òwe yẹn náà ò jọ yé gbogbo wọn ni?
Kò jọ yé wọn ni.
Kò jọ yé wọn ni làwọn fi lọ padà bá Jésù ní kọ̀rọ̀ pé kí ni ìtumọ̀ òwe tó o pa? Ní Jésù wá dáhùn pé ṣe rẹ́yìn yìí o, ẹ̀yin la fi fún láti mọ ìjìnlẹ̀ Ọlọ́run. Ṣe rí àwọn tó wà lóde yẹn, ohun gbogbo làwa fi ń fi òwe bá wọn sọ̀rọ̀, ní rírí kí wọn kí ó lè rí, kán má sì kíyèsí, ní gbígbọ́ kí wọn kí ó lè gbọ́, kí ó má sì yé wọn.
Yes.
Ẹ ti bá yẹn, kí wọn kí ó má bàa yí padà, kán má bàa yí padà. Ṣé ń gbọ́? Kí a má bàa dáríjì wọ́n ni Jésù ṣe ń lo òwe fún wọn, ni Jésù ṣe padà wá tú, ló padà wá ṣàlàyé òwe yẹn fún àwọn ọmọlẹ́yìn rẹ̀.
Yípadà yípadà ẹjọ́ náà, kọ́ má bàa yí kọ́ má bàa yípadà sí kíni? Ẹ wò ó, ẹ wò ó, àfà Àfà, kì í ṣàwọn nìkan là ń bá sọ̀rọ̀. Gbogbo àwọn tó wà ní comment section tí mo fi tọrọ ń lọ, ẹ má wulẹ̀ bá wọn dì mọ́. Àwọn náà fúnra wọn deep inside he knows.
Èmi tiẹ̀ ti fẹ́ máa, mo tiẹ̀ ti fẹ́ máa lọ, tiẹ̀ ti fẹ́ máa lọ.
He knows. Ẹ yọ wọn ká bẹ́ẹ̀.
Kí ni èmi fẹ́ kẹ́ tó lọ, mo fẹ́ béèrè question kan.
Ẹ já move on.
Kí ni kí ni meaning ni kí ni kí ni meaning tí ó máa bà?
Wọn wá sílẹ̀ wá sincere. Ẹ wá sincere rárá, ẹ jẹ́ tó wà sincere. Kó má sì yé wọn, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ kó má sì yé wọn?
Òun question tí mo béèrè nìyẹn.
Question tẹ́mi náà béèrè náà, kí ni ìtumọ̀ kó má sì yé wọn?
Àwọn náà ni kó má sì yé wọn. Kí ni ìtumọ̀ rẹ̀?
Kí ni ìtumọ̀ ẹ̀? Ó yẹ ẹ̀yẹn tú, ẹ̀yẹn sọ túmọ̀ ẹ̀. Ok, mò ń sọ̀rọ̀ kó má mò ń sọ̀rọ̀ kó má sì yé ẹ.
No, mo ń béèrè ní, mi ò mọ̀ ni mo ń béèrè lọ́wọ́ yín ni.
Ok, mò ń báyọ̀ kan sọ̀rọ̀ sí, mo wá ń sọ pé kó má sì yé lágbájá. What does that mean? What does that mean? Kí bàbá yọ̀ kan sọ èdè míì.
The person doesn't understand.
No, kó má sì yé wọn kò mí pé he doesn't understand o. Kó má sì yé, that means mò ń purposely bẹ́ni yẹn sọ ọ̀rọ̀ yẹn kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ba lè máa mọ̀ nǹkan tá à ń sọ ni.
Kó má bàa mọ̀ gbọ́, kó má bàa understand ẹ̀.
Ó simple now. Kó má bàa yé, kó má bàa
Ah!
Ẹ nàá.
yé pé nǹkan tí mo ń sọ kó má yé, kó má mọ̀ nǹkan tá à ń sọ. So wọ́n kàn máa gbọ́rọ̀ Jésù ni, wọn ò ní understand nǹkan tó ń sọ. Ìtorí ẹ̀ ló ṣe ń pòwe kán ba lè má kàn
Ẹ yé máa ẹ yé máa parọ́.
Ẹ fi brother Wálé best sílẹ̀ jàre.
bá because kán má understand ẹ̀, kán má understand ẹ̀, wọ́n máa ronú pìwàdà. Wọ́n mọ̀ fúnra wọn, ẹ má dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ ẹ nà bẹ́ẹ̀ wẹ̀ náà bẹ́ẹ̀ wọn gbọ́, wọn gbọ́ Yorùbá.
Wọ́n mọ̀ ṣe rí, wọn ò lè admit ẹ̀ lè. Èmi ò expect kan admit tó sure. Ṣe ẹ̀yin náà expect kan ní ẹ̀ òótọ́ ni, ah, òótọ́ ni o, òótọ́ ni Jésù ṣe bẹ́ẹ̀? Kò possible náà, wọn ò lè admit pẹ̀lú bí wọ́n ṣe gbé Jésù. Ṣe wọ́n ti gbé nípò Ọlọ́run pé láéláé ni 100% ni. So kò sí nǹkan tó fẹ́ bá wọn sọ, wọ́n á yí e ní Christian nìyẹn. Wọ́n ready láti torí Bible kodò láti make sure pé Jésù ṣe Ọlọ́run ni.
Ìjà táwọn Farisí bá Jésù jà náà nìyẹn. Òun correct wọn pẹ̀lú nonsense tó ń ṣe ń gbà yẹn. Àwọn ń ba jà pé ó ń jáṣẹ́ àwọn.
Ẹ nà Ẹ nà ebi nǹkan ṣe nǹkan ṣe nǹkan ṣe nǹkan ṣe nǹkan ṣe nǹkan ṣe gbógun Nǹkan ṣe gbógun ti gangan nìyẹn.
Wọ́n ń ba jà pé ó ń jáṣẹ́ wọn. Wọ́n ń yíwèé ni. Wọ́n kàn ń yíwèé, wọ́n ń yí scripture ni, wọ́n ń yí scripture tiwọn ni. Kan tó yẹ gbógun ti nìyẹn làwọn eléyìí náà ń ṣe. Wọ́n ṣe ń ṣe fún Bible láti ilẹ̀ nìyẹn. Ẹ imagine two different words ni Mr. Kinní ti yí ní lẹ́nu òsìn, wọ́n ti yí. Wọ́n sọ deceive the separation. Wọ́n ti yí two different things. Wọ́n ṣe máa yí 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 yí, wọ́n ṣe ń yí Bible láti ilẹ̀ nìyẹn. Wọ́n kàn máa change ẹ̀ mọ́ra wọn, kíbọ́ra wọn, kíbọ́ra ara wọn láti mú nǹkan kan táwọn ṣàfẹ́rẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n máa mú jáde. Wọ́n máa ignore message yẹn gangan.
Ṣé Ṣé K-Money ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀ o.
Ṣé Muslim ní àbí Christian?
Muslim.
Tó sàlámù àlékún o.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Carry that one come.
Naam, ẹ káàbọ̀, kí lẹ ní fún wa ní ìṣẹ́jú láàrin ìṣẹ́jú mélòó kan?
Hello?
Mi ní ọ̀kan fún yín, mo kàn nǹkan tí mo ń gbọ́ yìí, ó kàn ń touch mind mi. Òun ló jẹ́ kí n listen sí gbogbo nǹkan tí ẹ̀ ń sọ pẹ̀lú irọ́ tí ẹni yẹn ń pa, tó ń parọ́ fáwọn èèyàn, tó ń parọ́ fáwọn èèyàn jẹ. Àwọn èèyàn bíi titi ẹ̀ náà ló máa parọ́ fún.
Elétò.
Gbogbo nǹkan tá à ń sọ náà ká fi lè mọ òdodo ọ̀rọ̀ náà ni.
Elétò.
Bọ̀ àwọn kan náà sì máa parọ́ náà tó jẹ́
Ẹ pè mí 2 minutes o.
Àbí Nínú Bible, Ọlọ́run sọ kílíà, ó ní èmi Olúwa ló tan wòlíì náà.
pé àwọn bíi titi ẹ̀ náà ló máa parọ́ fún.
Ó de ẹ̀dẹ̀ ń yí ẹ̀dẹ̀ ń yí ẹ̀dẹ̀ ń yí.
Jẹ.
Olóòtú ètò.
Ọ̀gá o.
Olóòtú ètò.
Àfik Adé.
Ẹ̀hẹ́, ètò tẹ́ gbé kalẹ̀ wà very very interesting. Tẹ́ ẹ rí kinní kan wà tó ń yà mí lẹ́nu ní Nàìjíríà, especially West Africa. Òun ni pé ìwé tá a ṣe take Bíbélì àti Quran very very important. Mo mọ̀ pé ẹ̀yin ò nígbà o, àwọn Christian ò dẹ̀ nígbà. Àwọn scientists ló invent Bible and Christian tí àwa bára wa jà lórí lẹ́nu. Tẹ́ bá dẹ̀ rí àwọn
Àwọn
Àwọn scientific.
scientists, olden scientists ló invent Christian.
Ṣé Ṣé scientist ni Ànábì Muhammadu?
Àwọn scientific.
Ẹ má ẹ sáà ní sùúrù, ní sùúrù. Islam ti wà láyé kí Muhammed tó jẹ́ délé ayé náà. Àbí ṣé kò sí Islam láyé kí Muhammed tó délé ayé? Ẹ jẹ́ kí n sọ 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 mo sọ ọdún mò ń sọ ní pé the way ẹ má rẹ́rìn, ẹ má fi mi ṣe ẹ̀yẹ, ẹ bá lè fi mi ṣe sọ̀rọ̀ náà.
Ẹ máa sọ yín lọ dájú. Kenny, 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 Kenny.
No.
Àwọn tó
Kenny.
K-Money, K-Money ló ń rẹ́rìn, K-Money ló ń rẹ́rìn.
àwọn tó Àwọn tó kó Bíbélì, àwọn tó kó Bíbélì wá fún yín láfíríkà àtàwọn tó kó Kùránì wá fún yín, they don't follow it the way you are fighting yourself because of it.
Àbí K-Money jàre. Ẹ jọ̀ọ́ sà.
Agbára jáde Christian.
Ẹ jọ̀ọ́ sà.
King James wà ní Bible. Ìkan náà ọmọọba ìlú kọ, ọmọọba ìlú United Kingdom ló kọ. Wọ́n fi Bible, wọ́n ṣe Bible láti regulate ilé ayé ni. Ẹ̀yin náà ẹ wò ó sì pẹ̀lú pé pẹ̀lú Quran àti Bible ṣe wà ní ayé, síbẹ̀síbẹ̀ ilé ayé rírí rírí. Tí ò bá sí Bible àti ilé ayé ni kò, ilé ayé ò ní ṣe gbé rárá. So ní Nàìjíríà ní láti máa bára ẹ wò ó sì gbogbo ibi tí wọ́n ti gbé ẹ̀sìn kárí, poverty, inú poverty ni wọ́n ti ń mú ẹni sùúrù sà, gbogbo ibi tí wọ́n ti gbé ẹ̀sìn kárí.
Daddy wa fíkè no ẹ àfẹ́kẹ́kẹ́ làágùn jìnnà, bó ti mọ ibi tẹ́ ẹ̀ ń lọ ni àfẹ́kẹ́ làágùn jìnnà because a ti máa ń gbogbo ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ rí alákọ̀ọ́kọ́? Ṣé ẹ rí Bible or Christianity àbí ẹ̀ or Quran jàre? Àwọn kọ́ ló ń balẹ̀ ayé jẹ́ o, àwa èèyàn gangan ló ń ba ayé jẹ́.
Ẹ̀hún náà òun ni símbọ̀, òun làwọn ń lò.
Òun kọ́ ni symbol, òun kọ́ ló ń balẹ̀ ayé jẹ́ o.
Kò sí òun kọ́ là ń lò.
Wàláì, òun lọ́mọ èèyàn ń lò tó fi ń balẹ̀ ayé jẹ́.
Máa gbà lóun kọ́ sẹ́ ẹ̀. Ẹni sùúrù. Ṣe rí Quran mi ò ọ̀dọ́ náà, Bible ní problem tiẹ̀ náà láti ilẹ̀.
Quran ò ní, Quran ò ní.
Quran ò ní problem kankan.
Ìkànnì mo sọ náà nìyẹn. All I'm saying.
Ẹ ní sùúrù náà. Ṣé òun ní eléyìí sí òun lẹ́yìn ń rẹ́rìn-ín sí tó bá yà ẹ́ ni wọ́n fi ń rẹ́rìn. Ṣe rí Bible ló ní problem. Ìdí dẹ̀ ni wípé wọ́n fi Bible, wọ́n fi wá kó wa lẹ́rú ni. Ẹ lè sọ ibì kan báyìí tán ti fi Kùránì kó yàn lẹ́rú, ẹ lè sọ.
Ẹ jọ sà, ǹjẹ́ ẹ mọ̀ pé Ok.
Mo ń bẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ tán, ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ ṣáàjẹ́ ń sọ̀rọ̀. Ẹ tọ́ sáà báyìí. So gbogbo wa pátá la mọ̀ wípé nígbà tí Christianity dé Nàìjíríà wa yìí, wọ́n force ẹ̀ lé wa lórí látara education ni. Kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
Àfẹni tó bá fẹ́ sòótọ́.
Lẹ́yìn ìgbà tó kọ́kọ́ colonize wa náà, tó kọ́kọ́ invade wa náà, tó ti conquer wa.
Ẹ o ẹ tó stand báyẹn. So ní fún bí almost bí 300 years ní Islam ló ti wà ní Nàìjíríà yìí, tí ò sì sí pé wọ́n fi ẹnìkan àbí wọ́n force ẹnìkan pé dandan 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 kó o ṣe. Ìgbà tí Christianity dé làwọn àbáwá fi máa ń kọrin nígbà yẹn pé ayé la bá fá, ayé la bá mọ́lé, ayé la bá fá o, ayé la bá mọ́lé, ọ̀sán gangan nígbàgbọ́ wọlé dé o. So wọ́n wá dé pẹ̀lú missionaries, wọ́n gbé education dé lé wa lórí. Ẹni tó bá ń jẹ́ Abubakar ńgbà náà yóò di Samson, ẹni tó bá ń jẹ́ Yusuf yóò di Joseph. Fún ẹni tó bá fẹ́ kàwé, àwọn Haúsá nìkan ni wọ́n fi bẹ́ẹ̀ gbà á lọ́wọ́ wọn, ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ àwọn illiterate náà ṣe pọ̀ lọ́dọ̀ àwọn Haúsá dáadáa ju àwa tó kú lọ. Àwa àti ilẹ̀ Yíbò la gbà á mọ́ ọ lọ́wọ́ náà. Ṣe wá rí àìwá máa lo ohun tó wà náà Àlùkùránì lónìí, ìyẹn ló kọ́kọ́ ń ba orílẹ̀-èdè àgbáńlá ayé jẹ́, torí pé gbogbo ohun tá a fi rí ilé ayé gbé nírọ̀rùn, tèmi ò jù ọ́, ìwọ ò jù mí, èmi ò jù ọ́, ní Kùránì wá ṣe fún wa nílé ayé, bá a ṣe ní para wa lára. But orílẹ̀-èdè tá a bára wa, tá a ti pín sóríṣiríṣi èdè, oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi ẹ̀sìn, ó wà lára ohun tó kọ́kọ́ ń kó bá wa ná. Torí ìdí ni pé ẹ máa gbọ́, ẹ jẹ́ n sọ point eléyìí tán.
Àwọn olóògbé àwọn olóògbé ẹ̀sìn yẹn wá sáfì àwọn olóògbé ẹ̀sìn.
Tí bá ti sọ point eléyìí tán, màá fún yín láyè sí i. Tálá ọkọ tèmi tẹ̀ ọkọ máa ń sọ ni pé ẹ wo àlùkùrán, Kùránì gbé wá wípé Ọlọ́run kan ṣoṣo ni ká mọ̀, Ọlọ́run kan ṣoṣo ni ká máa sìn. Orí àwọn tó jẹ́ Kírísítẹ́nì, àwọn gbé wá pé no, Ọlọ́run tẹ́ ẹ máa sìn o, mẹ́ta ni kó jẹ́ o: Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mọ́. Ìgbàgbọ́ yẹn ti kọ́kọ́ pín wa ná sí méjì. So báwo làwọn akẹ́sẹ̀ máa proclaim Ọlọ́run ẹyọ kan, táwọn kan máa proclaim mẹ́ta? Ní tó kọ́kọ́ ń dá wàhálà alẹ́ nìyẹn. Tẹ́ bá dẹ̀ wọnú Báíbù lọ, tẹ́ wọnú Kùránì lọ, Ọlọ́run yẹn gangan sọ nú Báíbù, ó ní òun Ọlọ́run tẹ́ rí yìí o, ẹnikẹ́ni tó bá lọ sí nǹkan míì lẹ́yìn òun Ọlọ́run o, Ọlọ́run owú lóhun tóun á máa fìyà jẹ wọ́n. Kùránì náà ní ẹnikẹ́ni tó bá bá òun wá orogún pẹ̀lú Ọlọ́run, ó lòun ní ṣàforíjì fún. Ẹ jọ̀ọ́, báwo la ṣe wá fẹ́ ráforíjì Ọlọ́run lórílẹ̀‐èdè tá a wà yìí? Ẹ tó stand báyẹn. So ìyẹn ni point tí mo ti ẹ̀kọ́ tí mo kàn fẹ́ sọ ná.
Ṣé Nàìjíríà Ṣé Nàìjíríà lè wà bí òkè òkun?
Kẹ́yìn náà tún sọ̀rọ̀. Nàìjíríà mo wà.
Òkè, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé ìdúró tí mo dúró ni pé kẹrí ẹ̀sìn Islam àti Christianity, àwọn méjèèjì ẹ̀sìn ìtànjẹ ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yín sìn, tẹ́ bá wà níbí, tẹ́ bá ní London, nílùú London nílùú ayé, tẹ́ bá wọ mọ́ṣáláṣí àwọn arábì àwọn tó gbé ẹ̀sìn yẹn wá sí Áfíríkà, tẹ́ bá jókòó sẹ́yìn wọn, wọn kì í wà comfortable. One by one,
Daddy, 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 Muslim ni mí London, mo dẹ̀ wà, ọ̀rọ̀ tẹ́sán yẹn ò rí bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́.
Muslim ni mí London, mo dẹ̀ wà, ọ̀rọ̀ yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Gbogbo ìlú tí Mo ti gbọ́, mo ti gbà bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́sán yẹn ò rí bẹ́ẹ̀. Muslim ni mí London, mo dẹ̀ wà.
Jẹ́ máa pé ní gbogbo ìlú tí wọ́n ti yan tó jẹ́ Islamic nation up till now, bá ṣe ń sọ̀rọ̀ ilé ìgbéláyọ̀ Saudi Arabia, kò sí ìlú tó lálàáfíà ní.
Ẹ jọ̀ọ́ daddy, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín lórí nǹkan tẹ́ Máa correct.
Hold on, please. Ẹni sùúrù.
Nǹkan tẹ́ sọ tán sí yẹn, nǹkan tẹ́ sọ tán sí yẹn, understand it.
Ẹni sùúrù, ẹni sùúrù. Gbogbo ibi tí wọ́n ti ń ṣe ẹ̀sìn Islam nílé ayé lénìí tó jẹ́ Islamic nation, kò sálàáfíà ní àdúgbò wọn.
Ẹ mention bí kan bẹ̀, ẹ mention bí kan náà, ẹ mention bí kan bẹ̀.
Hold on, I'll tell you.
Àní ẹ mention bí kan bẹ̀.
Even ní Nàìjíríà tá a jọ wà yìí, the northern region of our country, ẹ wo wàhálà tó ń kóra wọn sí nílùú yẹn.
Wàhálà wo náà kóra wọn sísà?
Problem tá a nílé, problem wọn ti escalate délẹ̀ Yorùbá wa fẹ́ pé.
Wàhálà wo náà kóra wọn sísà? Ẹ kàn ń sọ̀rọ̀ ẹ̀ mẹ́rin wá ni bàbá, ẹ kàn ń sọ̀rọ̀ ẹ̀ mẹ́rin wá. Ẹ kàn lè máa sọ̀rọ̀ kẹ́ má mẹ́rin wá, daddy.
Tí wàá dẹ
Ẹ lè máa sọ̀rọ̀ kẹ́ má mẹ́rin.
Ẹ̀rí kan mò ń fún yín náà.
Ẹ kò yín oníṣẹ́ rí náà. Ẹ náà èèyàn ní problem, ẹ̀ sọ kan tó fa problem, ẹ wá ń sọ pé Islam ni. Ṣé Islam ló fa wàhálà ń bẹ́ẹ̀ ni?
Nílẹ̀ Haúsá.
Gbogbo wa la mọ̀ pé politics gbogbo kíní náà ṣe bó ṣe wọ́n ṣe sọ́nsìn ni pé USAID ló ń fund Boko Haram.
So àwọn politician tó wà ní ilẹ̀ Haúsá yẹn, wọn kì í ṣe wọn ṣe ọmọ Haúsá.
Daddy, ṣe bí ṣe ẹ gbọ́ recently tí wọ́n sọ pé USAID ló ń fund Boko Haram àtàwọn other terrorists?
Mo ti gbọ́, mo ti Mo ti
So kí wàá nìkan tá à ń sọ, kí nìkan tá à ń sọ, kí lẹ̀ ń sọ?
Àìmọye tí mo fi pín, mo ti pín lé ní àìmọye wọn tí mo ti pín fún.
Ẹ sọ kí ni nǹkan tá à ń
Mr. Vice,
Nǹkan tí
sọ, kí lẹ̀ ń sọ?
Mr. Vice,
mò ń sọ ni pé nílẹ̀ Yorùbá ti wá o,
Ẹ ní information pẹ̀lú nǹkan tẹ́ ń sọ
Mr. Vice, Mr.
àti Muslim,
daddy,
Vice,
ẹ jẹ́ kí
ẹ kàn ń sọ nǹkan tó wù yín ni.
Mr. Vice,
ṣé ẹ máa ṣètò yín fúnra yín.
Mr. Vice, ẹ jọ̀ọ́ má bínú, ìlú wo lẹ wà?
Nílẹ̀ Yorùbá tiwa, àti Christian àti Muslim, ìyàwó mi lè jẹ́ Muslim, ìyàwó mi lè jẹ́ Muslim kì í jẹ́ Christian.
Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà, Mr. Vice?
Mi ẹ̀ ní àní problem pẹ̀lú nílẹ̀ Yorùbá, but nísìnyí
Wọ́n ní London làwọn wà.
Ìlú wo ìlú wo lẹ wà, Mr.
láyé tọ̀dọ̀ wá sí
Vice?
Wọ́n ní London làwọn wà.
London. Ẹ nà ó.
àti
Kò ṣe pé bóyá wọn ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, wọn ò fẹ́ kẹ́ ẹ máa parọ́ ni. Gbogbo nǹkan tẹ́ ẹ put out there is false information.
False information ni now.
False information.
Ṣé pé ní Nàìjíríà sí the northern region ó wọ́n ní peace.
Daddy, ẹ daddy, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ní London lẹ́wà, ẹni tí èèyàn bá jókòó sáàrin àwọn mùsùlùmí ní London, wọn kì í wà comfortable.
Yes. Ẹ tẹ bá ẹ máa gbọ́, ẹ mọ nǹkan tí mo sọ ni pé nǹkan tí mo sọ ni pé nǹkan tí mo sọ pé mosque tí ó bá jẹ́ ti àwọn arábí, mosque bá jẹ́ ti àwọn arábí yẹn, you can't be recognized ilẹ̀ Haúsá, even ní Nàìjíríà.
Mo dẹ̀ já yín straight pé mùsùlùmí lè mi. Mùsùlùmí ni mí, mo dẹ̀ ń kírun, kò dẹ̀ sí kan mi ò ilé tí mò ń gbé gan mùsùlùmí ló wà ní gbogbo bẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ daddy. Mosque tí mò ń lọ, mosque tí mò ń lọ ń bí, mosque tí mò ń lọ ń bí daddy, mosque àwọn Pakistan ni. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Even nu mosque yẹn, committee mosque àwọn Naija wà lára wọn. So kí ni nǹkan tẹ́ wá ń sọ? Ẹ ń ṣe Muslim, ẹ kí ń lọ sí mosque yẹn, ẹ̀ dẹ̀ ń sọ nǹkan tí ò ṣojú yín. Ẹ ń sọ nǹkan tí ò ṣojú yín ni now.
Mi ò tẹ́ ń bá àjẹjẹ sí o, ó dàbọ̀ o.
Nǹkan tó ẹ bá lọ, ẹ má wulẹ̀ dúró.
Ó dáhùn, ó dáhùn.
Ah, báwo lẹ ṣe máa parọ́ ń bí ẹ̀kọ́ ń parọ́?
Aside that gan, aside that gan, logic tẹ fẹ́ máa lò gan kò lè wọlé.
Wọ́n kàn tí wọ́n kàn ń parọ́.
Sá fúnra wọn báyìí, ó ti dá lórí.
Ìdí tí ò dẹ̀ ṣe lè wọlé lélẹ̀.
Kò lè wọlé.
We have over 190 sovereign countries in the world. Ṣóyè yín? Of which, let's say for argument's sake, 180 ní Muslim wà. Ẹ máa lo northern Nigeria. Northern Nigeria is not even 1% of the whole world now. Ẹ máa nítorí pé àwọn Muslim northern Nigeria. Ọ̀dọ̀ tẹ ṣé Nàìjíríà nìkan làwọn èèyàn ti ń ṣẹ̀mí ni? Àwọn èèyàn ń ṣẹ̀mí káàkiri nù.
Àbọ̀ rí ni.
Àìsàn àìsàn bíbá ìlànà.
Mo sábà pé ẹni náà jọ ìdààmú ọlọ́kàn.
Àìsàn bíbá ìlànà. The most visited country ní Africa as we speak by Morocco ni, with over 40 million guests. With over 40 million guests, Muslim country ni. You don't talk about that.
Salamu alaikum.
Qatar is peaceful.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
United Arab Emirates is
Ak,
Ẹ wo ẹ̀yin aráalé àfà, mi ò nọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ.
peaceful.
kí ló dé? Mo ti ak, mo ti mísì yín gan.
Ṣẹrẹ ọkùnrin. Iṣẹ́ ni, iṣẹ́ ni, iṣẹ́ ni, iṣẹ́ ni.
Ẹ má máa parọ́ now. Peace false
Irọ́ lọ ọkùnrin tó
Irọ́ náà máa ń pa bọ́yẹ máa ń
information ló ń
sọ̀rọ̀ yẹn,
ṣe nìyẹn jàre.
síta.
Wọ́n kàn dí
irọ́ ló wá pàmbì, ó ń parọ́ ni, kò
Yes
wọ́n kàn bẹ̀rẹ̀
wà educated
now, false information ló
sí ní parọ́.
rárá rárá.
Ẹ ṣe ẹ ọ̀dọ̀fin ṣe mọ̀ pé n tó ṣẹlẹ̀ ni pé ṣe rí n tán bá wọn mọ̀ pé n tán lè bá náà bá.
Ẹrù bí ọ̀dẹ̀ làwọn tó wà lórí bíi. Wọ́n láwọn wà lókè òkun.
Irọ́ ló ń pa náà, ó kàn ń parọ́ ni.
Wọn ò mọ̀ bóyá nǹkan wà lókè òkun rí.
Ṣáwa tá à ń sọ̀rọ̀ yìí sì, ṣé ìlú òyìnbó kọ́ làwa wà yìí ni?
Wọ́n fi báwọn nìkan wà lókè òkun. Táwọn nìkan
Ìlú mùsùlùmí mo wà
Ẹ
náà wà lóyìnbó.
yìí, ó wà peaceful burúkú burúkú.
ẹ ti ẹ ẹ tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tó bá wà nísàlẹ̀, nǹkan tó bá ń rò lórí wọn yẹn, wọ́n máa ń rò bí pé ó make sense.
Assalamu alaikum. Assalamu alaikum.
Tó bá ti wá gòkè, tó bá ti bẹ̀rẹ̀ sí sọ jáde, tó ti bẹ̀rẹ̀ sí sọ
Àfáwà.
Adékúnlé Teslim.
látẹnu, làwọn èèyàn máa jẹ́ kó máa mọ̀ pé kò make sense.
Assalamu alaikum àfáwà.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Ní ìgbẹ́ anybody wọlé mọ́ o, ń lọ báyìí o láìpẹ́ o.
Okay,
Wọ́n kàn déédéé di wọ́n dẹ̀ wá bẹ̀rẹ̀
okay.
Adékúnlé Teslim, ṣe ní tẹ́ fẹ́ sọ?
sí ní wọ́n dẹ̀ máa múlẹ̀, wọ́n máa múlẹ̀ fún wa nítorí pé wọ́n wà ń lo òyìnbó. Táwọn nìkan náà wà ń lo òyìnbó ni.
Irọ́ ló ń pa.
Mo gbọ́ nǹkan tẹ́
Bó ṣe wà yẹn,
Wọn
sọ bàbá.
bó ṣe wà yẹn gan kò kàwé, kò
mọ̀ pé wọn mọ̀ pé àwa
Ọmọ tó
kàwé, Ọlọ́run kò kàwé.
náà ní orú, wọn mọ̀ pé a ní orú yín tó wà ń lo òyìnbó ni, wọn mọ̀ ni.
Wọ́n dẹ̀ máa múlẹ̀, máa múlẹ̀, máa múlẹ̀.
Ó dín àgbàlagbà, wọ́n wá ń sọ pé àwọn mùsùlùmí tó bá wà ní mosque tí àwọn arábí dálẹ̀ ní London, òkè òkun làwọn wà.
bọ́ ṣe tọ́ bá ti lè rí tọ́ bá ti lè rí single mistake báyìí, wọ́n fẹ́ bàjẹ́ ni.
Wọ́n dẹ̀ ń sọ pé àwọn nìkan làwọn wà ní London. Àwọn èèyàn ṣe máa ń parọ́ bẹ́ẹ̀ lọ pẹ̀lú ọjọ́ orí wọn.
Mo dẹ̀ rójú ẹ̀, mo rí pàgbàlagbà ni. Wọ́n ti fi ìṣẹ̀ṣe
Ẹ nà ó.
Àgbàlagbà ni wọ́n nà án.
irọ́ wèrè kan, wọ́n ti fi ba ayé wọn jẹ́.
Aside that, nǹkan tó máa ń funny sí mi jù, ṣó ti irú èmi náà sìn, frequent traveller lèmi náà, I've been to almost 19 countries and I can tell some people some history.
Wọ́n fẹ́ bàjẹ́.
Àwọn èèyàn tí ó kúrò lórí TikTok, tó kúrò nílé wọn, wọ́n á máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ní Saudi, wọ́n á máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ní Morocco, wọ́n á máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ní Afghanistan. Ẹ̀ẹ́dẹ̀ ní sense àti béèrè lọ́wọ́ wọn pé ṣọ́ ti débẹ̀ rí. Wọn ò mọye state táwọn, wọn ò mọye state tí Saudi ní, wọn ò mọye state tí Emirates ní, wọn ò mọye state tí kinní, wọn ò lè dárúkọ leader kan níbẹ̀, but wọ́n fẹ́ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Hypocrisy nìyẹn ojú wọn.
Ẹ má dá wọn lóhùn jàre. Ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn.
Hypocrisy nìyẹn náà.
Wọ́n yìí Ṣàdé kọ́lẹ́fà.
Mo ní bàbá Afghanistan kan, ojoojúmọ́ ló máa ń sunkún pé kí n máa wo nǹkan t'Amẹ́ríkà àbí Amẹ́ríkà ba ìlú àwọn jẹ́ dé. Òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Every time ọkùnrin yẹn máa ń sọ, ọkùnrin yẹn wà very learned. Ọkùnrin ọmọ Afghanistan ni. Ó ní Amẹ́ríkà ló ba ayé ìlú àwọn jẹ́ completely pátápátá pátápátá.
Wọ́n lè wá ìbọn wá mú irọ́ lẹ̀ fáwọn bí pé àwọn ò kàwé.
AK Láti buttress point yín, anybody tó bá wà ní life yìí kó lọ sórí Instagram, bọ̀bọ̀ kan wà ńbẹ̀, àwọn travel blogger yẹn ni, Arab ni bọ̀bọ̀, Arab ni username ẹ̀, ọmọ Yankee ni bọ̀bọ̀ yẹn, ó wà ní Afghanistan báyìí, ó wà pẹ̀lú àwọn Taliban tó pé káàkiri lọ́sẹ̀.
Àwọn Taliban.
Pablo, okay, they come. English táwọn people yẹn ń sọ, ẹ lọ wo gbogbo nǹkan táwọn people yẹn ń sọ, you would understand. English tó ń sọ, àwọn gbogbo English tó wọn, American English ló ń sọ. Ẹ̀dẹ̀ máa wá bí ẹ̀dẹ̀ máa fẹ́ máa parọ́ òṣì kan, èèyàn kan sọ comment section pé Pakistan àbá Afghanistan nǹkan.
Ẹ má dá wọn lóhùn. Bàbá tí mo sọ yẹn náà, American English òun náà ń sọ.
Ṣọmọye Muslim countries tó wà ṣá, almost 53 or 54.
Wọn wá parọ́ Wọ́n á gbé
Pakistan àti Afghanistan nìkan lórí. O ò rí Brunei níbẹ̀, o ò rí Brunei, o ò rí Qatar. Láfíríkà ń bíbá, o ò rí Morocco, o ò ráwọn Mauritius, o ò ráwọn Mauritania, o ò ráwọn ìlú bẹ́ẹ̀ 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 lọ.
Àwọn Afghanistan tó yẹ pé jẹ́jẹ́ wọn náà jọ ń lè ilé ayé wọn k'Amẹ́ríkà tó tọwọ́ bọ̀ ọ̀rọ̀ wọn lágídí.
Wọ́n ti wà unfortunate ni, wọ́n ti wà unfortunate, wọ́n ti rí visa UK gbà, wọ́n ti believe pé wọ́n ti wà lẹ́lì kìámọ̀.
Nǹkan tó sọ lẹ́ẹ̀kan nìyẹn, wọ́n ní òkè òkun làwọn wà. Sẹ́yìn nìkan lẹ́wà lókè òkun ni wọ́n dẹ̀ fẹ́ máa múlẹ̀ fún wọn.
Ẹlòmíì nu wọn tó bá béèrè Afghanistan, Afghanistan, Pakistan, gbogbo Iraq, tẹlòmíì ń béèrè lọ, tẹlòmíì ń darúkọ ẹ̀, tó bá béèrè lọ wọn pé kí ni Genesis crisis tó wà ń bẹ̀, most of them don't even know it. Wọ́n sọ fún ẹ pé Muslim àti Christian ló ń jà níbẹ̀ ni.
Wọn mọ̀, wọn ní information kankan, wọn ò ní information kankan lọ́wọ́.
Ah, Ẹ wò ó, àlọ́ yá o.
Peace wà ní UK, lọ́sà lọ bá Europe, European
Bàbá mẹ́rin lọ.
Kí lẹ sọ?
Union padà.
Bàbá mi lọ, ẹjẹ fún hours díẹ̀ sí.
Ah, ó ti rẹra o látàárọ̀.
Láti aago 10 àbí nǹkan kan yẹn.
Látago 10.
Ah, èmi ò sí lọ́la ìwé
Ṣé Afghanistan yẹn, ṣé Muslim àti Christian ló ń jà ń bẹ̀ ni?
Ẹ
Kò mọ̀ yé mi.
Ẹ má má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn, wọn mọ kankan, wọn kàn máa sọ̀rọ̀.
má má dá wọn lóhùn. Ah.
Ẹ ẹ ẹ mọ kọ́kọ́ ẹ̀dẹ̀ fún mama ṣagídí.
Wọn ò mọ anything.
Ok, ẹ má bínú.
Wọ́n máa tẹ̀lé Fox News káàkiri.
Nínú gbogbo crisis pé Western world ń ba gbogbo àwọn ìlú yẹn jẹ́, Qatar ó ti host World Cup, another country tó tún máa host World Cup, Morocco àbí ìlú wo lẹ́yìn Morocco, ó lọ sí Saudi Arabia.
Just imagine.
At this non-Muslim countries, ẹ̀dẹ̀ ní kò save. Ẹ lọ la orí yín sílẹ̀.
Àbí àbí ìjà tó wà ní Ukraine àti Russia, ṣèbí Saudi Arabia ló ti fẹ́ lọ parí ẹ̀ báyìí.
Read in between the lines. Read in between the lines.
Ìjà àwọn Israeli àti Gaza nǹkan kan yẹn ń kọ́.
Western world ń parọ́ fún Wọ́n dẹ̀ ń gbé
Gbogbo ẹ̀, Saudi Arabia ló ti fẹ́ lọ parí ẹ̀.
So ẹ má tiẹ̀ bínú.
Ṣé ṣé Israeli Israeli yẹn náà, kí ló táwọn náà ń jà?
Ó ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Moses láyé àtijọ́ pé Ọlọ́run fún Moses ní ilẹ̀, pọ́lọ́run máa fún ní ilẹ̀, wọ́n wá believe pé ilẹ̀ ìlérí yẹn òun lọ́n sì ń wá kiri.
Wọ́n á rí synagogue.
Ẹ wá lọ bá àwọn èèyàn, ẹ wá pa wọn, ẹ wá ń gbàlú wọn.
Wọ́n rí o.
Ẹ má tiẹ̀ bínú. Common sense ẹlòmíì ò ṣiṣẹ́ ṣòro bóyá FIFA máa fẹ́ host competition, àwa gbé competition lẹ̀ lọ sí
Ilẹ̀ ìlérí pọ̀ nígbà ilé omi tó wá múlé omi ládùúgbò wa.
Bible ló gbá wọn, Bible gbá wọn ni.
country tí ò safe.
Ẹ Bible ló gbà wọ́n.
Irọ́ ti ba tiẹ̀ jẹ́, wọ́n máa parọ́ káàkiri.
Bible ló gbá wọn, Bible.
Àwọn èèyàn bíi tiwọn náà máa parọ́ fún.
Mo tayà bàbá rẹ̀ tí mo lọ sókè.
Bible ló kó bá wọn, Bible wọ́n mi wálẹ̀ lérí káàkiri.
Àní ilé omi wà ládùúgbò mi, wọ́n wá múlé olómi. Ìyá náà bàbá.
Sábà lẹ́kọ̀ọ́.
Tó bá yẹ pé bí bunch of àwọn locals kan ni bàbá yẹn já sí láàrin, wọ́n ṣe máa lò fún wọn nìyẹn. Òkè
Kí mọ́ ti lọ,
Bó
òkun làwọn wà.
ebi ń pa mí, ebi ń pa mí tí
ṣe máa lò ó nìyẹn.
Wọ́n á máa lò fún wọn, òkè òkun làwọn wà.
jẹ kankan látàárọ̀ o.
Tí wọ́n bá ti wá wà lókè òkun yẹn mí pé gbogbo nǹkan ló máa mọ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀.
Ẹ má má dá lóhùn.
Ẹ wò ó,
Ẹ̀ẹ́dẹ́mọyọlá ṣe rí.
Ẹ fẹ́ nìkan ṣe ó
Wọ́n á sọ bọ́n ṣe ń ṣe
ẹ mọ ṣe program lọ, ẹ
fẹ́ nìkan ṣe
mọ́ṣáláṣí.
jẹ́ kí mi wá lẹ́yìn behind camera kí mọ̀ jẹun.
Ẹ lè fẹ́ nìkan ṣe ẹni tó máa máa direct kínní.
Okay.
Ẹ no
Mi.
Okay ustaz, okay ustaz.
apá kan tó ìsàlẹ̀ nílẹ̀ mọ̀ direct ẹ báyìí.
AK, AK, AK.
Àti láwọn ń gbádùn ọ̀rọ̀
Ẹ ẹ
Ẹ wo bí tí àwọn people yìí, ẹ wo bí táwọn people yìí
wọn náà, àwọn èèyàn ń gbádùn ẹ̀.
ẹ
tí information báyìí wọn jẹ́ pé wọ́n á ní religion dá wa lálẹ́ kìnnìkan kìnnìkan, àwọn ilẹ̀ àràbò,
Alẹ́ ẹ mọ̀ jẹ, ẹ mọ̀ jẹ, ẹ jẹ́ ń gbé ẹ mọ̀ wojú pósítà.
Ẹ
àwọn ilẹ̀ àràbò, ilẹ̀ kìnnìkan ní two consecutive World Cup báyìí sìn, tí three consecutive World Cup báyìí sìn, ìlú àràbò ló ti fẹ́ host ẹ̀.
So ẹ jẹ́ ń gbé sí last week àti ẹ sọ fúnra yín.
Ṣé o rò bóyá àwọn òyìnbó máa gbé competition lọ síbi tí ò safe? So where are you getting your information from? Where are you getting your information from?
Ẹ má dá wọn lóhùn jàre. I told you before. I told you guys before. Ilẹ̀ Ìgbò tí wọ́n ti ń jáde ní ìdè ní tí ò sẹ́tù.
Ṣé Islam náà ló débẹ̀?
Ẹ bá a sọ fún wọn, ìjà àwọn Ireland kan, ṣé Muslim ni?
Àwọn IPOB tó ń pààyàn, àwọn militant ńkọ́, ṣé Muslim náà ni wọ́n?
Òun náà ni wọ́n ẹ̀ṣẹ̀ sọ tán sí, òun náà ni wọ́n ẹ̀ṣẹ̀ sọ tán sí.
Kéékèèké ṣe báwọn Christian náà ni wọ́n lè máa parọ́. Ustaz wa kan, wọ́n dárúkọ ìlú kan bẹ̀ yẹn, Brunei. Brunei is the richest country in the world, Muslim country ni, kò sógun bẹ́ẹ̀, kò sí.
Mo mọ̀ dáadáa, wọn ò tóbi, mo mọ̀ olú ẹ̀ dáadáa, wọn ò tóbi.
Very small country, ó kéré bàjẹ́, kò tó Lagos State.
Mo mọ̀, wọn ò pọ̀ rárá rárá, wọn ò pọ̀ rárá rárá.
Afghanistan wọ́n dàrú, even ní Lebanon ní 80s, ẹ wọ́n báwọn Christian ṣe da Lebanon, àwọn Amẹ́ríkà, àwọn Britain tó jà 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 jà.
Àbí tí wọ́n wo William Rock yìí sọ. Qatar àti Saudi wọn host World Cup rí.
Olódo mọ̀ nìyẹn tiẹ̀ Olódo ni.
They are not a Muslim. They are not a Muslim country.
Wọn ìkà tó ṣe Qatar tó yarí Qatar tó yarí tí wọ́n ní kò sọtí during World Cup, wọn ò gbọ́ ọtí.
They are not a Muslim country.
Wọn ò gbà
Abẹ́ ẹ̀gbọ́n gan, they are not a Muslim country.
Mo láìkọ́ tí Qatar
Ẹni yẹn ò sínú ayé, kò sínú ayé.
Ẹni àwọn nínú àwọn yìí náà máa ilé tó ń sọ̀rọ̀ yẹn ò máa mọ̀kọ́ tó ń lọ sí ọ̀dẹ̀ kan nìyẹn. Ẹ ti máa wọn.
Ṣé Qatar ló ní wọn ṣe Muslim country?
Ẹ ní Qatar tó ṣe
Àti Saudi.
A máa rọ́wọ̀n èèyàn Nàìjíríà o.
Òun ò sínú ayé tiẹ̀, kò sínú ayé.
Tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ sọ, ó lè jẹ́ pásítọ̀ ẹ̀ ló sọ fún un, ó ti gbàgbọ́ bẹ́ẹ̀.
Ẹ nǹkan tó bá ti sọ ní nǹkan tó bá ti sọ, àgùntàn ẹ ẹ̀kọ́ pè lágùntàn ni.
Wọ́n ti lè sọ fún wọn, sọ bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ yírí ẹ̀ o.
Èèyàn ò dé mọ́ṣáláṣí rí, tó wá ní ẹ mọ́ṣáláṣí táwọn Pakistan ní London.
Ẹ má má dá bàbá yẹn ló ń jàre. Ẹni tó Sá lọ nínà.
Irú èèyàn wo nìyẹn?
Ìró.
Táwọn ọ̀dẹ̀ náà rò bí wọ́n bá sọ̀rọ̀ bí ni.
Ẹ àwọn gálábù ni.
Àwọn àgùntàn wọn rò bí wọ́n bá sọ̀rọ̀.
Ọwọ́ kan béèrè lọ́wọ́ star pé ṣé Nàìjíríà síbo lẹwà, ìlú wo lẹwà, bíi pé kò mọ̀ pé Nàìjíríà
Nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn, ó fẹ́ humiliate wọn pé Nàìjíríà ló wà, ó mọ nǹkan tó
Ó fẹ́ bóbó mi ni.
Ẹ wọ́n fẹ́ bóbó wọn ni, wọ́n fẹ́ gbó wọn mọ́ra nítorí London wá jẹ́ bí yóò jẹ́ bí àlùjọ náà.
Ẹ má má dá wọn lóhùn o.
Lọ́dọ̀ tó yẹ kí mùsùlùmí tó wà London sí gan, àwọn òyìnbó yẹn gan wò bí fíìmù ni, kò yé wọn. Kíní yẹn dẹ̀ ń bá fún wọn gan because àwọn ọmọbìnrin wọn, wọ́n ń di mùsùlùmí, wọ́n dẹ̀ ń bá fún wọn, ó ń bá wọn lẹ́rù pé tóbìnrin máa ń di mùsùlùmí, society mùsùlùmí làwọn máa ní at the end of the day ní future báwọn ṣe ń bá lọ. Ó ń bá fún wọn, wọn ò dẹ̀ mọ́ kó tó fẹ́ dá.
Kò sí nǹkan tó lè ṣe sí, tọ́lọ́ bá ní òun dé, òun dé nìyẹn.
Ó dé, ó dé nìyẹn. Rárá, máa ṣẹlẹ̀ gradually ni, gradually lára máa ṣẹlẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ìjọ tá a bá lọ kí ìdílé rú ẹ kí n rí London ṣe rí ni. Tẹ bá wọnú bọ́ọ̀sì ní London yìí, ó ṣòro kẹ tó má lè rí bí ẹlẹ́yà nínú bọ́ọ̀sì. Ó ṣòro gan, ó ṣòro gan. Tọ́nà bí ẹ̀wọ̀n ìfàdé tí wọ́n ṣe rí rárá rárá, wọ́n fi ṣe rí rárá rárá. Wọ́n á dé wọn wá fún wa.
Ibi tí ọ̀rọ̀ converter wá, ibi tí ọ̀rọ̀ converting wá dé sí, ṣẹ̀rẹ́ wọn tó convert yẹn gangan ló wá rí ẹ̀sìn yẹn mú ju àwọn tó wà nílẹ̀ tó wà nílé tẹ́lẹ̀ lọ.
Bó ṣe máa ń rí Bó ṣe máa ń rí ni ní mo ṣì wo fídíò kan ní àárọ̀
Torí pé àwọn yẹn wọ́n ń wò dodo débẹ̀ ni.
Mo sì wo fídíò kan láàárọ̀ yìí, àwọn èèyàn láwọn máa stand in solidarity pẹ̀lú àwọn Palestine, páwọn jọ máa gbàwẹ̀ yẹn. Àwọn òyìnbó, mo ti wọ́n fídíò àwọn òyìnbó kan láàárọ̀ yìí lóríṣiríṣi tán láwọn jọ àwọn máa bá wọn gba àwẹ̀ yẹn because kíní kan trip wọn pé ìgbà tí ọ̀rọ̀ attack yẹn bẹ̀rẹ̀, wọ́n rí pé àwọn people yẹn, any little chance tán bá rí, wọ́n máa ń kíjọ mọ́ pẹ̀lú gbogbo mọ́ṣẹ́ attack wọn tó. So kíní yẹn máa ń yà wọ́n lẹ́nu pé, ah ah, irú àwọn èèyàn wo rèé? Faith yìí ní agbára, wọ́n bọ́ǹbù yín báyìí dẹ̀ ṣe ń ráyè lẹ́yìn kírun.
Ẹ má dá wọn lóhùn, wọ́n máa pariwo ní Nàìjíríà, "In unity we stand, in unity we stand." Inú ẹ̀sìn tó wá ní unity yẹn, ẹ fẹ́ ṣe ẹ ń takò. Wọn fẹ́ ṣe é. Àwẹ̀ ló ń bọ̀ ń sìn báyìí, gbogbo wa pátá ló máa gbàwẹ̀ yẹn káàkiri.
Ìyẹn sure, 100% sure.
Má kọjú ọ̀dẹ̀, má kọjú ọ̀dẹ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí ní rújọ́.
Ó ní Ó ní Ramadan, ó lọ́dún
Ọ̀rọ̀ yẹn ta lára. Ọ̀rọ̀ yẹn ta lára, ó ká lára.
This machine yesterday, that day I told you.
Ọ̀rẹ́ ká má kọjú ọ̀dẹ̀ lára ó lọ ṣe.
Ẹ wò tó sọ̀rọ̀ lánàá náà, gbogbo program lánàá, stars èyí tó ń yí ọ̀rọ̀, tó ń sọ̀sọ́kùsọ, tó ń yí ọ̀rọ̀, tó ń sọ̀sọ́kùsọ, tó ń yí ọ̀rọ̀.
Ah,
Ẹ rí tó ní náà ni.
Ẹ̀rí tó ní ó pẹ́ kẹ́ tó dé.
Mo ti fẹ́rẹ̀ rìn pàṣẹ torí ẹ̀ mo ṣe wà, torí bàbá yìí ló gbé mi wọlé. Mo ti wà nulẹ̀ tẹ́lẹ̀, mo rọra ń gbọ́ bí mo ṣe gbọ́ lánàá yẹn.
Irọ́, kí bàbá tó dé, kí bàbá tó dé, ẹni ẹni tó bọ́lẹ̀ kí
Mi ò fẹ́ wá sókè, bàbá yẹn ló gbé mi wá sókè. Bàbá ò lè
Ṣé
bàbá
máa parọ́ báyìí.
ẹ gbọ́ ẹ Wálé Best?
tó dé.
Mo gbọ́ sẹ́ẹ̀, mo gbọ́ tó ní tọ́lọ́run tí ó sọ pé kò mọ̀ pé ọ̀rọ̀ yẹn náà wà nù Kùránì.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀?
Ọlọ́run ní àwọn tóun bá fẹ́ kí wọ́n gba òun gbọ́ ló máa gbòun gbọ́, àwọn tóun bá fẹ́ kán gbòun gbọ́, kò ń ṣe ẹlòmíì ló ṣe wọ́n, òun gangan lòun wà ń díẹ̀.
Wọ́n máa gbà gbọ́.
Nǹkan tọ́lọ́run túmọ̀ sí ní ìtumọ̀ kínní yẹn ni pé òun lòun ṣe bí òun lòun ṣe di dáadáa. Nǹkan tó túmọ̀ sí gangan nìyẹn. Ó yẹ kó gbà bẹ́ẹ̀, ó wá ní rárá pé kò rí bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé ó ti fọ́nbù tẹ́lẹ̀ pé Ọlọ́run Báíbù ò kì í deceive.
Tẹ bá tún kò sí fáàsì tẹ́ ẹ lè fún tí ò.
Ó ti fọ́nbù torí ẹ̀ ni kò ṣe lè gbà, torí ó ti kọ́kọ́ fọ́nbù dáadáa.
Ẹ kò ń deceive.
Kò mọ̀ kó Ezekiel yẹn.
Ọlọ́run tún sọ nígbẹ̀yìn bẹ́ẹ̀ yẹn pé òun lọ́lọ́run ṣe kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn pé tọ́wọ́n pípù yìí bá ń deceive yín o, ó ṣàwá tún sọ pé òun gangan lòun wà ń díẹ̀, òun lòun kó sí wọn nínú pé kán deceive yín. Simple, ó clear gan na.
Ṣe rí nǹkan méjì ló bá lójijì. Ezekiel yẹn àti ìtọ́múwá fún tọ̀rọ̀ Jésù yẹn, méjèèjì yẹn bá lójijì. Kò mọ àwọn verses yẹn, kò expect ẹ̀ rárá rárá, ó dàrú, ó bà determination ẹ̀ jẹ́.
Kò expect ẹ̀ náà.
Nǹkan tó bá gangan ó bàjẹ́.
Ẹ rí pé ẹ rí pé ẹ rí pé ìgbẹ́ta mú ìsìnkẹ́ yẹn wá, ẹ rí pé wọ́n kọ́ paná.
Ó paná lọ ni, kò mọ̀ nǹkan tó fẹ́ sọ. Ó wá níyẹn kóun lọ kà láti ilẹ̀ kíní kan kò because kò mọ ọbẹ̀ yẹn.
Ṣẹ́rí kìíní táwọn Christian máa ń ṣe yìí, wọ́n kọ́ wọn ní church, wọ́n máa ń kọ́ wọn kìíní yẹn ní church, má gba defeat lórí Bible ẹ̀. Kò sí bọ́n ṣe lè mú Bible ẹ̀ tó wá kán fi takò nǹkan tó sọ, má gba defeat lé lórí. Wọ́n dà kán máa ń kọ́ wọn kìíní yẹn specially ni. Ẹ máa mú nǹkan wá tó clear sẹ́yìn, a tún máa ní ara pé
Ṣe rí nǹkan tó ṣe, nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe gẹ́lẹ́, nǹkan táwọn Farisí máa ń ṣe ló ṣe yẹn. Ọlọ́run sọ̀rọ̀ deceive, ó wá change deceive sí separation, ó change ẹ̀ sí separation, all because òun reinterpret ẹ̀ to nǹkan tí wọ́n fẹ́.
nǹkan tó ṣe náà nìyẹn, mọ́ mọ́. Just imagine.
Ó dẹ̀ yí odindi ọ̀rọ̀ tọ́lọ́run sọ, Ọlọ́run sọ odidi ọ̀rọ̀, ó dẹ̀ ń yí.
Àwọn òun mọ Ọlọ́run sọ́gbọ́ Ọlọ́run gbọ́ ni.
Ẹ̀rù ẹ̀rù àwọn ẹ̀rù Ọlọ́run kì í bá àwọn èèyàn yìí o.
Wọ́n ní respect fọlọ́run ní àtọ́ àtọ́.
Ọlọ́run sọ odindi ọ̀rọ̀ sílẹ̀, ó dẹ̀ ń turn ẹ̀ upside down. Ó wọ́n máa bèrè lọ́wọ́ ẹjọ́ kan ni.
Ẹ nà á, Ọlọ́run rán Jeremáyà ń sẹ́ ìgbà tó débẹ̀ ọ̀tọ̀ ni tó bá.
Ṣé o fẹ́ jiyàn nu sàárè?
Bẹ́ẹ̀ ni.
Ó wá sọ pé "Ah, ìwọ Ọlọ́run, ó tàn mí, mo dẹ̀ gba ẹ̀tàn." Ṣé kò wà disappointed nínú Ọlọ́run ló sọ gbólóhùn yẹn jáde?
Ẹ rí i pé bó ṣe ń ka Ezekiel yẹn gan, òun ló rán skip, kò lè
Àwọn èèyàn wọn.
Ẹ ó skip à.
kà á gerege. Òun gan- ó shock òun gan pé bá
Ẹ̀sẹ̀kẹ́ yẹn shock, ó shock ẹ̀.
Kò ní kò ní kò ní kò ní kò ní ṣọ́ọ̀tì.
Ezekiel yẹn shock ẹ̀ gan.
So ẹ wo
Ó shock ẹ̀ gan because ó ti jẹ́ pé ó repeat ẹ̀. Ọlọ́run Bible
tó bá di
yóò lọ mọ tún kà ní yóò ṣáà máa tún gbé wò ni.
láéláé, but ti Quran yẹn, ẹ jẹ́ ká lọ síbi ti Quran yẹn, ẹ jẹ́ ká lọ síbi ti Quran yẹn, because ó ti wò pé Ọlọ́run máa mú àwọn people yìí lónìí.
kò mọ̀ pé ogun ni ò já wá.
Ṣé rí mistake tán máa ń ṣe? Wọn kì í mọ̀ pé káwọn tó wá kó tó wá accuse èèyàn for anything, ó yẹ kó kọ́kọ́ wo ara ẹ ná. Ó ní láti clean scripture yẹn. Ò yé wọn, kò yé wọn, ẹ gbàgbé ẹ. Òun ni problem, kò yé wọn rárá rárá.
So ẹja máa múra wẹ́rẹ́wẹ́rẹ́ járe.
Ostaz, mo ẹ jẹ́ kí n bọ́lẹ̀, mo wà ńlẹ̀, mo ń tẹ̀lé program,
Ẹ fi gẹ eléyìí sí bọ́dí.
mo ń tẹ̀lé program but ẹ jẹ́ kí n bọ́ sísàlẹ̀, ẹ gbọ́.
Ó tún dijọ́ ọ̀kẹ́ tó wá sórí ètò ìbáyìí.
Ẹ̀hẹ́n.
For the Bible,
So ẹ máa rí ọwọ́ mi lọ́la lágbára Ọlọ́run, ṣẹ gbọ́. Ẹ̀hẹ́n.
Àfáà, ìgbà wo next program?
Ṣẹ gbọ́, Ostaz.
There is no pastor, even one single pastor
Ìgbà wo ni next program, àfà?
Say, man of
Thursday ni, Thursday láago 10 àárọ̀.
you have a very big church, but
Okay.
A dẹ̀ máa ṣe program náà ní Friday náà, a ní public mọ́ tí láwọn dá fi máa dé báyìí.
only few members in the church. Get the members to be more than 4,000, 5,000, or even 10,000 followers or members in your church. This is where they begin to look for me to become my spiritual sons. So I give them powers. I give them powers that will put them crowd for them. I give them powers that they can use to perform miracles. I give them powers that they also use to heal.
Give them healing powers.
Healing powers.
Give them crowd pulling powers.
Crowd pulling powers.
Give them miracle powers.
Ẹjọ́ tẹ bá ṣe tán, kẹ́ send kíní yẹn sí mi, àfà.
Pastors.
Yes.
And they can't get those powers from God or Jesus Christ directly.
No.
Why do they come to you?
They can't get it.
So how come pastors are not able to perform miracles with the Bible, but you are able to give them powers with black magic?
So, because the faith that Jesus was talking about, none of them get the faith.
None of them have that faith.
They don't get the faith. And they don't even know what they are doing.
Ó mà ṣe o. Now, no pastor can perform miracle with the Bible.
Ah, ẹ wò ó yẹn, ẹ fi ṣe lecture ọjọ́ mi, ẹ fi ṣe lecture ọjọ́ mi, kán tó wá gbẹnu sí, kán tó wá gbẹnu sí mic, kán wá gbẹnu sí mic, kán tó wá tún yí, kán wá tún tún yí, kán tó wá tún yí.
Ah, lẹ́sọ̀ ọjọ́ mi ni. Kí wọ́n gbẹnu sí. Wọ́n á tún yí náà ni.
Àwọn Farisí.
Ẹ wo, ṣùgbọ́n náà rọ̀ bí kàjàre. Ọlọ́run sọ wá ju Thursday lọ.
Ee, ó dájà rí àfa.
Now, so màá message àbátàgídé.
Àmín o, àmín o.
AK.
Ẹ máa rọ́wọ́ mi lọ́la, ṣẹ́gbọ́.
Ó dáa, yóò rọrùn.
But nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé mo sọ fún yín níjọ́ yẹn pé bùkátà lè wọ ọrùn mi rẹpẹtẹ, màá kọ́ sanwó ọ̀sẹ̀ kan ná.
Yóò rọrùn.
Ṣẹ́gbọ́.
Ó dáa.
Ẹ̀hẹ́n. So ẹ má worry, ẹ máa rọ́wọ́ mi lọ́la lágbára Ọlọ́run, inshallah.
Ó dáa.
Kan rí, that means o ní wisdom. You are not applying wisdom to your marriage. You are using wisdom of men to decide what is good for your marriage. It's going to harm you. That's going to destroy your marriage. Hey, that's what a lot of people do. First instinct ni tó bá ti gbọ́ nǹkan, once they hear something from other people, they want to utilize that thing in their marriage. You understand? Many things we hear online, a lot of people are applying it in their marriage. It does work for some people. It doesn't work for some people. That's why your wisdom is very, that wisdom of God is very important. So that wàá wo situation tó nínú marriage yẹn. Has your husband ever left his phone? Is he hiding his phone? Those are the things you're going to look at. Ó ti fi phone ẹ̀ lẹ̀ so many times. You have seen his phone on the table. You haven't seen any call coming from that phone to be able to say, oh, ẹnìkan pè ní midnight. Why do you now hear something online and you want to say, okay, èmi náà máa sáré máa, I will now start checking my husband's phone? That means you are not applying wisdom. There's no any concern. There's no any signal for concern for you. Why you ask? You are creating that I want to be checking so that if any wall is breaking, make a lizard no enter it. I want to be checking. You are creating disruption for your marriage because whenever you start checking that man phone now, he will get defensive and say, when did you start all this thing? And he himself will now have reason to suspect you that for you to be thinking that I'm doing something, I think you yourself, you have something. Because don't forget that he goes online as well. You hear that when somebody is trying to check your phone, they probably started cheating and they are suspecting that you might be doing the same thing as well. That's why they are checking your phone. Now he will start his own defensive mode now and say, okay, bam. Ó dàbí ìyàwó mi tó ń check phone mi now. Ó dàbí òun náà ti ń cheat. Èmi náà máa bẹ̀rẹ̀ sí ní check phone ẹ̀. And you that you started doing this thing, you might be defensive mode, your own defensive mode might even be more higher than his own. Then ó máa wá cause disruption. Say, why you don't want me to check your phone? You will now say, but I try to check yours. You don't allow me to check. But you are the one that started. You forget that you hear something online. Are you getting what I'm saying? You forget that you heard something online that makes you start checking this guy for not that this guy has shown you any reason why to check his phone. And checking phone and you didn't see anything does not mean that that person might not be cheating. Are you getting what I'm saying? You can check phone till tomorrow And you still gonna fool yourself because ẹni tó ń bá dì pẹ̀lú, they are more smarter than you think. That means checking that phone is not gonna get you anywhere. It might help some people because they see some character, some acting in their marriage. Are you getting what I'm saying? They see some character and behaviors in their marriage. When they check that phone, they will find something, definitely find something. And that still doesn't make you now turn it to a blow for blow. These are the time that you need to speak now. These are the time you need to sit down and communicate right now. Darling, when did it start? Why did this? What caused all these things? Why did you go and check my phone? Eh, di da da, di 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 di. My dear, I am a spiritual person. And if we are going to church together, if we are a Christian, if I pray, if I can't see all these things, that means I am not a true worshiper. Are you getting what I'm saying? That means I am a spiritual person. I see things from the spirit. For me to check your phone and find out that you are cheating, I know something is going on. Me checking it is not coincidence. God wants me to see that, and we need to discuss about this matter. When did this start? When you have to discuss. Not that time you start, oh cheat. Mo mọ̀ pé o ti ṣe tẹ́lẹ̀. Ẹ dídì rẹ̀. Now ó ń push ẹni yẹn. Èmi ti réyàn tó ti sọ fún mi pé òun ò mind torí mo ti fẹ́ yàwó. Ó lóun like mi. Ó lẹ́ni yẹn kàn wá snatch mi mọ́ òun lọ́wọ́ ni pé because òun ò sọ̀rọ̀ láti jọjọ́ yìí. Ẹ ó lè mi ò bá òun sọ̀rọ̀, èmi ò chat òun up ni ẹ pé bóyá òun ló yẹ kémi fẹ́ kinní kan kinní kan. You understand? Mo dẹ̀ ní don't tell me all this kind of stuff. What kind of wisdom are you? What kind of talk you talk? Ìṣó ti yẹ ibẹ̀ yẹn. That means that moment tó o ti ń fight ẹni yẹn, you might push that person to somebody who already looking to marry them. And you will say that man, they want to do is because they want to cheat. And you will now use things that you saw in the phone that is not even issue at all, that you can solve the problem by communicating. Hey, there are some things in marriage that you keep. There are some things you don't tell. Mọ́mí Tóyìn sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé tó o bá trust ọkọ ẹ, ẹni tó bá wà faithful tẹ ní wisdom, even though some of things they will share it with you. Or tó bá jẹ́ ìyàwó náà ni, they will say, my dear, somebody tried to chat me up yesterday, you know. I was walking by somebody and saying hello, and then it's one of our brother or it's one of, something like that. Or if it's a man, he will tell you that some people trying, one woman is trying to chat me up, and I don't, you know, it's now left to you to believe that kind of man. In the first place, if he didn't tell you, would you know anything about it? That's when you start practicing trust. If somebody come and tell you those things and you defense it and you turn it to argument and say, hey, I know now. That's why you pass that road all the time. You know, I know that road that you told me. That's why you go that road. Somebody will come and tell you about something like that instead of you to say, don't mind them. You know, I know my husband can't do that. I know my wife can't do that. Then you want to turn it to argument with them and say, hey, I know that place you pass all the time. That's the woman you're talking about, isn't it? Do you need that? You don't need that because he came to tell you about that or she came to tell you about things like that. So the wisdom ni kini require. I will still go back to that wisdom. When you don't have wisdom, you will behave like this. You'll be checking phone unnecessarily. You understand? Even though if you now check, you find something. Let's say your partner, because that thing can affect your partner. When you start behaving erratically, they start seeing some sign of today. Now you start taking your phone. Whenever you are leaving for toilet, you take your phone. You don't even leave it one day anymore. You used to leave it. Now you are going.